Sọ ṣùgbọ́n ẹni tó ṣẹlẹ̀ sí gangan, òun ló gbé evidence síta, tó wá pariwo wípé kí gbogbo ayé gba òun. Olúwo, ó sọdún kóòtù tí Olúwo wà, ó sọ wípé Olúwo is a cultist. Ọba Abdulrasheed Olúwo, ẹni yẹn jẹ́ kó yé wa pé ó wà nínú cultist. Ẹ̀yin mùsùlùmí, a sọ fún yín pé ẹ ti kẹ́ran mérò, ẹ̀rọ bá ń ṣeré ni. Ẹ ti kẹ́ran mérò, ẹ ti ṣọjàrà, ọjà kọjá lọ́jọ́ Olúwo tẹ̀rà, ẹran lẹ́kọ́ mérò ìsìlámù. Ẹ ti kẹ́ran mérò, ẹ ti kó ọba yẹn jẹ́ tí wọ́n bá ṣiṣẹ́ ibi tí wọ́n bá fi ìsìlámù bójú. Ẹ ti kó mérò, ó dẹ̀ máa jẹ́ kó sọ ìsìlámù lẹ́nu, ó máa jẹ́ kó sọ mùsùlùmí lẹ́nu. Ẹ bá mi ṣí ètò káwá máa wọnú agbami ètò lọ, kó tó wá nípa máa tẹ̀síwájú wọnú agbami ètò lọ. Mo fẹ́ fi àsìkò yìí congrats gbogbo ọmọ Oòduà pátápátá. Yes, because mo jòkó, mo wo tí mo tó ṣẹlẹ̀ tí bàbá wa Onírìṣà ṣe. I was so impressed because tí gbogbo lọ́balọ́ba ilẹ̀ Yorùbá tí wọ́n bá lè máa wo àwòkọ́ṣe àwọn bàbá wa wọ̀nyí, bẹ̀rẹ̀ láti bàbá wa Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, yes, kọ́ wo àwòkọ́ṣe ìgbésẹ̀ rere tí bàbá yẹn gbé, kọ́ dẹ̀ wo títí bàbá wa Ọ̀jájá náà. Tí gbogbo lọ́balọ́ba ilẹ̀ Yorùbá bá lè ṣe bẹ́ẹ̀, kì í ṣe pé Ọlọ́run ò kẹ́wọ̀n, kì í ṣe pé kò sí ilẹ̀ tí wọ́n lè fi dá factory lọ, ìyà máa dínkù nílẹ̀ káàárọ̀ òjìrè. Àwọn ọ̀dọ́ wọn á ṣe kí ni? Wọn á ríṣẹ́ ṣe. Ìwọ̀nba ni irú àwọn ọmọ ọ̀bàyéjẹ́ máa pè wọ́n kọ́ wá wọnú ẹgbẹ́ òkùnkùn débi tó máa gé wọn lórí, tó máa lò wọ́n fi ṣiṣẹ́ bí, tó máa lò wọ́n lọ fi ta part èèyàn. Ìwọ̀nba ló máa rí àwọn ọmọ lò fi ṣe irúṣẹ́ ibi bẹ́ẹ̀ mọ́. So I use this opportunity to say congratulations to our royal father, His Royal Majesty Bàbá wa Ọ̀jájá the Second, for the great work tí wọ́n ṣe and the great opportunity tí wọ́n fún àwọn èèyàn láti fi di ẹni tó máa ní iṣẹ́, because kì í ṣe ọmọ Ọ̀jájá ló máa ṣiṣẹ́ ní factory tó Ọ̀jájá ṣe sílẹ̀, kì í ṣe àwọn ọmọ wọn ló máa ṣiṣẹ́ bẹ̀, kì í ṣe àwọn ìyàwó wọn, kì í ṣe àwọn àbúrò wọn ló máa ṣiṣẹ́ bẹ̀. Àwọn ará ìlú náà ló máa employ sí factory yẹn. So this is by we can proud of our own drink in Yoruba land, that we have a company that produce, that manufacture our own drink in Yoruba land. And I will use this opportunity, ìròyìn tí wọ́n sanwó fún, and I'm still coming outside. I will still come outside to do a special video on this particular issue because a lot of people have been coming into my DM asking me how can they get the products. So if you know you have access to our royal father or the kí ló máa ti ń pè wọ́n bí ògbóyìnbó, what did they call them? The supervisor, the manager of the company. Yes, the manager of the company or our distributor or tó ń gba ọjà tí wọ́n distribute ọjà jáde láti inú company tí bàbá wa Ọ̀jájá ṣẹ̀ṣẹ̀ ṣí fún drink. Please and please, ẹ jẹ́ kí kinní kó go viral. A lot of people have been coming into my DM asking me how can they get the products, just because I post the picture yesterday tí mo fi congrats bàbá wa Àrólé Oòduà fún àṣeyọrí. Lọ́wọ́ tí mo wà, èmi ò bọ́ba kankan jà nílẹ̀ Yorùbá. Tí bá ti máa báyọ̀ jà, kì í ṣe bàbá mi Oòduà ni bàbá jà, but tí bá rí òtítọ́, màá sọ. I stand for the truth, that is me. Òtítọ́ ò ní kọ lẹ́nu ti tèmi. Màá kọ́ tí náà ti máa sọ òtítọ́. Tí wọ́n bá dẹ̀ ti gbé wa débẹ̀ fún nǹkan ribiribi tó dáa náà, á tún máa sọ. Tí gbogbo ọba bá dá iléeṣẹ́ sílẹ̀, ọpẹ́ ni fún wa nílẹ̀ Yorùbá. So gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìkíà iléeṣẹ́ Ọ̀jájá drink, now we have Ọ̀jájá Coke, we have Ọ̀jájá Mirinda, we have Ọ̀jájá Fanta, we have Ọ̀jájá 7 Up, we have Ọ̀jájá Bitter Lemon, we have Ọ̀jájá Sprite, we àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn soft drink that has to do with Ọ̀jájá, we have it in Yorùbá land now. So gbogbo ẹ̀yin manager, ẹ̀yin distributor tí ẹ bá ní access sí wọn, ẹ jọ̀ọ́, èmi sọ fún yín wípé for posting the picture yesterday, tí bá ṣí WhatsApp group mi, a lot of business woman, businessman, wọ́n ti come into my WhatsApp with the hope wípé wọ́n wò pé mo ní access sí wọn, not knowing that wípé èmi kàn post fi ṣe congrats sí wọn ni. They started asking me that they need these products, how can they get it? Àwọn distributor kan náà ti wá sínú contact mi. They ask for the company number so that they can call them láti máa gba ọjà yẹn jáde, tó dẹ̀ jẹ́ kí orí mi kó ṣe kí ni, kó wú. When I wake up this morning, bóyá àwọn èèyàn fẹ́ ra ọjà ti tèmi gan, mi ò tí ì lè sọ báyìí because my phone was full, my WhatsApp was full, tí àwọn èèyàn tí wọ́n yapa sínú WhatsApp wípé, "Lady K, please, we need this product, how can we get it? I'm also a distributor, I want to have it in my store, I want to do this ní Nigeria." Mo kàn bẹ̀rẹ̀ sí ní reply àwọn èèyàn ní pé I know nothing about it. I know nothing about it. I don't have access to any one of the manager or management of that company. I don't have access to them. I only congrats them. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá wà nídìí iṣẹ́ yẹn, ẹ jẹ́ kó lọ bìsàbìsà. Ẹ tètè gbé contract yẹn fún àwọn tó máa bá yín polówó ẹ̀, tó dẹ̀ máa attend sí àwọn èèyàn fast láti máa fún wọn ní contact bí wọ́n ṣe máa gba ọjà yẹn tí ó máa tètè gbilẹ̀ ní gbogbo Nàìjíríà. Ẹ jọ̀ọ́.
It's a good business. Bó ṣe wà yẹn, tó bá bẹ̀rẹ̀ sí ní branches káàkiri, kọ́ ní branches sí Lagos State tó máa produce, kọ́ ní Ogun State, Ọ̀yọ́ State, ìyẹ̀ tí Ifẹ̀ ti wà bẹ́ẹ̀, kọ́ ní branches káàkiri. Even àwọn èèyàn gan, ọkọ̀ wọn balẹ̀ láti mú nǹkan tútù. Gbogbo àwọn ilé iṣẹ́ tí wọ́n ti pẹ́ láyé ẹ̀ tó ti gùn lẹ́mìí, tí wọ́n wá gbé owó lé drink, agbára wọn máa dínkù. Àwọn èèyàn á lè afford. Ẹni tó ṣiṣẹ́ tó rẹ̀ á lè mu drink tó tutù. Ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, wọ́n ní ó yẹ kó lásìkò gbádùn. So I'm using this opportunity láti fi blow alarm yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share show yìí, ẹ bá mi hashtag àwọn tí fẹ́, àwọn tó bá súnmọ́ bàbá, kí wọ́n jọ torí tọlọ́run. Àwọn èèyàn ní interest sí product yẹn gan gan ní. Same thing, àwọn tó tún wá jẹ́ truck driver, I have all their contact o, tó kọ̀ wọnú WhatsApp mi wá. Even cut, mo ní cut, sorry, slip of tongue, truck driver, àwọn náà tuntun ti wọnú WhatsApp mi wá, tí wọ́n ti ń bẹ̀ mí pé kí ìjọ torí Ọlọ́run, báwo làwọn ṣe lè ní access sí company yẹn, káwọn lè máa bá àwọn èèyàn kó ọjà jáde. Ẹ wo orí mi wọ èyí tẹ bá ní owó tẹlẹ lọ fi dá company lẹ́sìn Nàìjíríà, please do it. People are ready to patronize you. People are ready to work in your company. I was so surprised this morning when I saw this, tó mú mi decide wípé màá wá ṣe fídíò nípa ẹ̀. Mi ìṣẹ̀ṣẹ̀ máa post lórí ìrìn àwọn èèyàn náà wáyé tó wá jẹ́ pé ti Ọ̀jájá ni wọ́n jẹ́ kí n gbádùn. Wọ́n ti ẹ̀ wọ́n pé, ah, Lady K tó yẹ pé ní school ṣe ni ẹ. Àwọn èèyàn wo yẹn, wọ́n dẹ̀ tún bẹ̀rẹ̀ sí ní wá bá mi pé, "Lady K, ẹ jọ̀ọ́, truck driver ti wá, àwọn ní truck o, tó bá lè gbà wọ́n sí company yẹn, káwọn bàbá àwọn èèyàn kó ọjà lọ síbi tó bá fẹ́ kó lọ." Kódà ẹlòmíì tún snap truck yẹn. Gbogbo ẹ wà lórí fóònù mi o. Ẹ mọ̀ pé èmi ẹ̀rí rẹ̀ ọ̀rọ̀ rẹ ni. I have everything on my phone. If you want to see it, I will show it to you. So please and please, and I know the reason why people were coming to me. They know that pé nǹkan tí bá gbé sórí page mi, nǹkan yẹn confirm. That is why tí àwọn èèyàn ṣe fẹ́ kí n gbádùn. Ẹ wo, kí lè má ṣe òfin ìsàwẹ́dẹ́ lẹ́ni. Èèyàn kan ló send truck ẹ̀ sí mi. Ìṣẹ́ ti rí pé truck lẹ́wọ̀ yìí, picture ẹni yẹn ló dúró sẹ́gbẹ̀ẹ́ yìí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹlòmíì snap truck wọn lásán, wọ́n send ẹ̀ sí mi. Ẹlòmíì send ID wọn, send everything sí mi pé àwọn ní truck o, àwọn lè ṣiṣẹ́ ní company yẹn, káwọn bàbá wọn kó ọjà. Àwọn tó dẹ̀ tún fẹ́ máa tà náà, àwọn yẹn náà yapa síbí báyìí: "How can we get it? How can we get it?" Tó yapa sórí WhatsApp mi. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá ní access sí company tí bàbá wọn Ọ̀jájá ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀, ẹ jẹ́ pé wọ́n pé àwọn èèyàn wà eager láti get product yẹn, láti máa tà á. Kọjọ kọ́ bá wa fún àwọn èèyàn ní pass bó ṣe lè get ọjà yẹn, àwọn tó máa contact, àwọn tó máa distribute ẹ̀ fún wọn, àwọn management wọn, kọ́ jẹ́ káwọn èèyàn mọ̀, kọ́ lè máa bá wọn ra ọjà yẹn. Màá sì tún wá ṣe short video nípa ẹ̀ tí màá post yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá come across video tí bá post nípa ọ̀rọ̀ Ọ̀jájá drink, please and please, ẹ máa bá mi share. Á lè dọ́dọ̀ àwọn òṣìṣẹ́ bàbá, wọ́n á lè tètè ṣe kíni, wọ́n á lè mọ bó ṣe máa gbé iṣẹ́ yẹn síta fún àwọn èèyàn láti lè máa jẹ́ káwọn èèyàn tètè wá máa kó ọjà yẹn. Irú àwẹ̀ ló wà ta ìsìn yìí, ọjà yẹn máa tà dáadáa. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo ẹ̀yọ́ ọmọ alálùbáríkà tẹwà nílẹ̀ Yorùbá, ẹ promote ẹ, ẹ jẹ́ kó lọ bìsàbìsà, kó rí gbogbo àwọn bàbá wa wú, kó bẹ̀rẹ̀ sí ní ṣe competition, kó ní kálukú náà bá dá factory ilẹ̀ káàkiri, káwọn èèyàn kó níṣẹ́, kí ìyà kó dínkù nílẹ̀ Yorùbá. Ìyẹn jẹ́ apá tibẹ̀ yẹn. Now let's go to our today's program. Ẹ jẹ́ gbàdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run ìfẹ́, Ọlọ́run ìràpadà, mo gbé yín ga, kìnìún ẹ̀yà Júdà. Mo sọ wípé ẹ ṣé, arúgbó ọjọ́, ẹ ṣé, ẹ̀mí àwọn wòlíì, ẹ ṣé. Mo tún ti délé ní Olúwa, ẹ darapọ̀ mọ́ mi, ẹgbẹ́nu mi sọ̀rọ̀ kí má ṣe ṣìwí. Ojú tó máa wò mí kó má fọ́, etí tó máa gbọ́ mi kó má gbọ́ ibi, kétí wọ́n má ṣe di. Jésù Olúwa wa mi, àmín lórúkọ Jésù. Yes, ṣé ti bá wa ṣí ètò? Àti fẹ́ wọnú agbábí ètò gbé wa wálé ní gangan wá. Wọ́n lọ́mọ bàbá ní Lady K, àbí o? Ọmọ kan ní bíbí oṣù ọmọ alẹ́ ẹ. Wàláì, I was so happy this morning when I saw those messages. Inú mi dùn gan pé wow, àwọn èèyàn ní interest sí product bàbá o. I hope you will also order drink from Nigeria to Canada. Tó bá ṣe gbé wá, máa gbé wá o. Ṣebí mo ti wọ bíbá wa, wàláì, máa gbé wá. Container nìyẹn máa jẹ. Tó bá jẹ́ tìyẹn ni Ọ̀jájá drink, máa gbé wọlé. Container ló máa gbé, 3 months ló máa wọlé bíbá sí Canada. Ọ̀ tó bá jẹ́ tìyẹn ni, tẹ́mi náà bá ní opportunity, máa gbé wọlé sí Canada o. Mama distribute. I have a big store tí mo lè upload ẹ̀ sí, tó dẹ̀ máa ṣe kiri, tó máa lọ, táwọn èèyàn máa kó ara mi. Amọ̀dẹ̀ wà nínú àwọn group ní Canada bíbá lóríṣiríṣi. So when people saw it, máa jù sínú àwọn group. Bá ṣe polówó ọjà wa náà la máa polówó yẹn náà. So àwọn èèyàn máa order fún, ah, this and that. Àwọn èèyàn máa gbé mọ́tò, àwọn máa kó. I have a lot of space here, so I can also do that. It's a good business. I'm happy for that. Now ẹ jẹ́ ká lọ sí ẹbí ọmọ bíi táwọn distributor wà ṣẹ́yìn òun lọ́tún tó ti ń bí mi lórí kinní yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá ṣí ètò yìí. Ẹ̀yin tẹ́ bá lè bá mi cut ibi tí mo ti sọ̀rọ̀ drink yìí, ẹ bá mi screenshot ẹ, ẹ bá mi send ẹ sáwọn management bàbá, please. Òun lọ́tún ti ń béèrè lórí TikTok yẹn pé bá lọ́ ṣe lè get wọ́n, bá lọ́ ṣe lè get àwọn distributor yẹn. A lot of people, ọjà yẹn máa ta, business tó máa ná business pa òun là Ọ̀jájá sí wàláì. Ah, irú àwa yóò tẹ gbọ́dọ̀ fẹnu sí nǹkan káyé má bò. Ah, ẹnu ńlá. Now ẹ jẹ́ ká lọ sínú program. Ẹ jẹ́ fẹ̀fẹ́ lẹ̀.
Program tí mo fẹ́ ṣe lénìí, ṣẹ́rí program yìí, mi ò gbé wá láti wá fi ba Olúwo lórúkọ jẹ́, ṣùgbọ́n ohun tó jẹ́ kí n gbé wá ni wípé Olúwo bà àwọn ọba ilẹ̀ Yorùbá lórúkọ jẹ́. Olúwo sọ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá lẹ́nu. Irú fídíò àṣírí bàtàbàtà báyìí kò wá gbọdọ̀ tú síta ká kọ̀ wá ignore, ká throwaway face. No, àwọn nǹkan kan wà tó jẹ́ pé tí àwọn kan bá ṣe nílẹ̀ Yorùbá, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa ẹ̀kẹ́, jẹ́ ká yẹ kó mọ̀ irú ẹ̀ lélẹ́yìí, because ọjọ́ náà rèé bí àná yìí tí Olúwo ní pé kí àwọn ọba wa ilẹ̀ Yorùbá kí wọ́n fò kọ́ níṣó, apààyàn ni wọ́n, wọ́n fèèyàn bọ òòṣà, wọ́n ń ṣiṣẹ́ bí wọ́n ń ṣe díìsẹ́. Ẹ bá wa share program yẹn, ìjọ tó rẹ lọ, ẹ bá mi hashtag ọba Olúwo náà. Èmi ò bá wọn lórúkọ jẹ́, àlẹ́jì ní lọ́dọ̀ tèmi, ṣùgbọ́n bá play video ẹni tó ṣẹlẹ̀ sí ló pariwo síta. Ó dẹ̀ lóhùn nídìí ẹ̀pù ká má jẹ́ kó Jàjà pa òun, tó wá Jàjà ti ní kó lọ gé orí òun. Máa play video. So Olúwo wá bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo kíní. Olúwo bẹ̀rẹ̀ sí ní blackmail àwọn ọba wọ̀nyí. Wọ́n pè wọ́n lórúkọ oríṣiríṣi, wọ́n sọ so many things sí àwọn ọba yìí, wọ́n pè wọ́n lápáyọ̀, wọ́n pè wọ́n lóríṣiríṣi orúkọ. Kò sí nǹkan tí ọba Abdulrasheed Tẹlu tí kò sọ wípé ṣe làwọn ọba yẹn máa ń fi èèyàn bọrí, àwọn ọba yẹn máa ń ṣe oríṣiríṣi àwọn nǹkan burúkú, ọ̀rọ̀ tí ò yẹ kó jáde lé ẹnu baálẹ̀ ìlú, ọ̀rọ̀ tí ò yẹ kó jáde lẹ́nu baálẹ̀ ìlú, òun ló jáde lẹ́nu ọba Olúwo. Ẹ bá mi tẹ love like nothing flag again. Òun ló jáde lẹ́nu ọba Olúwo sí gbogbo ìran Yorùbá pátápátá. Náà ẹ wá gbogbo náà wọ́n ṣe ń ṣiṣẹ́. Ẹni tó bá sọ wípé kò sí alálẹ̀, onítọ̀hún ti kú, wọn ò tí ì sí. Ẹni bá sọ wípé kò sí nǹkan tó ń jẹ́ oògùn, onítọ̀hún ti kú, wọn ò tí ì sí. Oògùn wà, alálẹ̀ wà, ayé wà, kọ́ ló máa fi wá fáyé mú. Láti ètè kan ṣe tí Elédùmarè ti dá ilẹ̀ káàárọ̀ àjíire, àbí àjíire kọ́ lẹ ṣe máa ń pè, mi ò mọ láńgbèjì ẹ sọ. Láti ìgbà tí Elédùmarè ti dá wa ló ti dá àwọn àràbà ńláńláńlá kan fún wa ní ilẹ̀ Yorùbá, ló ti dá àwọn màláìkà tó ní agbára gan fún wa nílẹ̀ Yorùbá. Ṣé rí Ògún tẹ̀ wò yẹn, màláìkà ni. Bí àwa Kírísítẹ́nì ṣe máa ń pariwo Holy Michael Ajagunṣẹ́gun, bẹ́ẹ̀ náà ni Ṣàngó. Yes, Ṣàngó. Ṣé Ṣàngó náà ni? Ẹ put me through, ẹ máa kọ sí comment section kí n má gbé táyé fòjò o. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run fi àwọn yẹn náà ṣe áńgẹ́lì fún àwọn oníṣẹ̀ṣe. Èyí tó ní kálukú bá ní belief bẹ́ẹ̀, òun ló máa jẹ́ fún. Bí Ọlọ́run ṣe fi Jùbìrìl tó fi ṣe áńgẹ́lì fún àwọn mùsùlùmí, bẹ́ẹ̀ náà ló fi ti Christian fún wọn, ló fi ti ìṣẹ̀ṣe fún wọn. Pàápàá jùlọ nígbà tó tẹ̀ bá wá dá ilẹ̀ Yorùbá títí wà yìí, ohun tó dámọ́ wa káàárọ̀ ojíire adáfúyí, ohun tó dámọ́ wa òun ní ìṣẹ̀ṣe. That is why bí mo ṣe nígbàgbọ́ nínú Kristi tó, mi ò kí sọ pé ti ìṣẹ̀ṣe bá wo, mi ò kí sọ pé ti mùsùlùmí bá wo, nítorí Bíbélì gan sọ ní ẹ fi ti Késàrì fún Késàrì. Mi ò ń ṣògùn o. Mo dẹ̀ máa ń lo àdàbí yẹn fi gbàdúrà gbà mí tí kò bá fẹ́ rú mi lójú. Màá lólúwa, àdàbí tí bá bá wọn ṣe báyìí, tí bá bá wọn ṣe báyìí nìkan ló ní dá mi lò, ṣùgbọ́n tó jẹ́ wọn ni mo dúró tì, àpáta ayérayé, ó gbọ́dọ̀ ṣe ohun tí mo fẹ́ fún mi, and my father will surely answer me. Nítorí pé kí ni? Mo tẹ̀lé orin ẹ̀ tó sọ wípé mi ò ní bẹ́lẹ̀ sí Ọlọ́run pẹ̀lú mámọ́ni. So mo dúró lórí àpáta yẹn. But ilẹ̀ Yorùbá, ọmọ àlè ilẹ̀ Yorùbá, òun ló máa ní ti ìṣẹ̀ṣe báwo. Ọmọ àlè ilẹ̀ Yorùbá yìí títí tí ọ̀kẹ́ bá wa tap náà kò ní sun yín, kò ní ráyè láṣẹ Èdùmàrè. Ẹ ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ bá wa tap, ẹ bá wa share. Ọmọ àlè ilẹ̀ Yorùbá ló máa sọ wípé títa lálẹ́ ilẹ̀ Yorùbá báwo. Ó yé Lédùmarè tó dà wọ́n kìíní fún wa. Ṣùgbọ́n kábíyèsí ọmọ Olúwo, ó bà ilẹ̀ Yorùbá jẹ́ tó, àwọn onílẹ̀ ní òfin ṣe. Ó bà gbogbo àwọn alálẹ̀ lójú jẹ́ pátápátá. Ó bà wọ́n jẹ́ tó, finally Elédùmarè ní ò gbà fún. Ó fẹ́ pa iṣẹ́ ọwọ́ Elédùmarè, nítorí Elédùmarè ló dá gbogbo àwọn kìíní. Ohun tí kò lè dá, Olúwo fẹ́ pa á. Ó fẹ́ pa gbogbo nǹkan tí Olódùmarè, ọba kan ṣoṣo tí ò pé méjì, tó dá mọ́ wa ní ilẹ̀ Yorùbá, bó ṣe dá Kùránì mọ́ wọn ní ilẹ̀ Lárúbáwá, tó dá Bíbélì mọ́ wọn ní Egypt, ẹ̀ ní Israel, tó fún wọn ní Bíbélì bẹ́ẹ̀, tó sì fún àwa Áfíríkà, especially àwa Yorùbá, tó fún wa ní àwọn òrìṣà lóríṣiríṣiríṣiríṣi, tó fi wọ́n ṣe irinṣẹ́, tó fi wọ́n ṣe áńgẹ́lì olúgbòhùn sí ilẹ̀ Yorùbá fún wa. Olúwo bà gbogbo kéde ìjẹtàn díẹ̀ lóko. Ibẹ̀ ló ti lanu, ló ti sọ wípé àwọn ọba ń pa èèyàn. Ẹ wá wo bí Elédùmarè ṣe ṣiṣẹ́ yìí. Ṣẹ́yìn tí irú mi bá ríru fídíò yìí tí mi ò sọ̀rọ̀ sí, á jẹ́ pé ọmọ àlè ilẹ̀ Yorùbá ni mí, mo kàn ń parọ́ ni. Nítorí pé kí ni? Ojú mi ò fọ́, etí mi ò di. Mo rí gbogbo àrà àti tú tí Olúwo tó ṣe kí ni, tó fi àwọn bàbá wa dá ní ilẹ̀ Yorùbá. Now ẹ wá wo fídíò yìí bó ṣe jáde, tí ìránṣẹ́ yẹn wá ń pariwo wípé gbogbo ayé ẹgbẹ́ òwò.
Very Dark Man gba òwú ọba Olúwo ó lànà. Máa play fídíò tí gbogbo yín máa rí. Ó ní ọba Olúwo wà nínú ẹgbẹ́ òkùnkùn, ẹgbẹ́ ẹyẹ. Olúwo tó dé sọ wípé kó má ṣòṣà. Ẹ̀yin mùsùlùmí ṣe nípa ẹ ti kẹran mẹ́rin, ẹ ti finá sórí òrùlé sùn. Àwọn wo lọmọ ẹyẹ? Àwọn wo lọmọ àyè? Àwọn wo ni àlórà? Ṣèbí àwọn tó wà nínú ẹgbẹ́ ni. Olúwo tó dé sọ wípé kíyàn máa join ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́ ìsìlámù ní ká tẹ̀lé, ìsìlámù ni a mọ̀ ṣe. Kí ló wá lọ sínú ẹgbẹ́ àyè, ẹgbẹ́ òkùnkùn? Kí ló dé tí Olúwo fẹ́ pa ọmọ lọ́mọ nítorí ọmọ yẹn kọ̀ láti gbà? Ẹ̀yin èèyàn, ẹ bá mi pín ètò yìí kó wọ̀ gbòòrò ayé lọ. Why tí Olúwo fẹ́ pa ọmọ yẹn nítorí ọmọ yẹn gbà láti ṣiṣẹ́ fún Olúwo? Wọ́n dẹ̀ gún ọmọ yẹn ní ìgò lójú. Ọmọ yẹn dẹ̀ ń pariwo, "Very Dark Man, gbà mí, ọmọ Olúwo ló ní kó lọ pa mí, ọmọ Olúwo wà nínú ẹgbẹ́ òkùnkùn nínú Ìwó." Bẹ́ẹ̀ lọmọkùnrin yẹn ti pariwo. Kódà àwọn evidence tẹ́lẹ̀ fi mọ̀ pé yes, Ìwó ló wà, gbogbo ẹ̀ báyìí lọmọkùnrin yẹn ṣò tó ṣàṣe fídíò yẹn kékèké tó jùlẹ̀, kékèké tó jùlẹ̀, kékèké tó jùlẹ̀, kékèké tó jùlẹ̀, pẹ̀lú ìbẹ̀rù bójó tí ọmọkùnrin yẹn pariwo wípé ẹjọ́ tí ẹ̀ bá ti gbúròó òun mọ́ o, ọba Abdulrasheed Olúwo òun ló pa òun o, nítorí pé òun kọ̀ láti join ẹgbẹ́ òkùnkùn. Ọba Olúwo wà nínú ẹgbẹ́ ẹyẹ. Kábíyèsí o, mo wọlé forí adé arọ́ba fi lọ bá pa. Ṣé tòótọ́ lẹ wà nínú ẹgbẹ́ ẹyẹ? Mo wá bí yín ni o, ìbéèrè ni o. Ẹ jẹ́ gbé fídíò wá. Ẹ bá mi bí Abdulrasheed léèrè wípé ṣé tòótọ́ ni wọ́n wà nínú ẹgbẹ́ ẹyẹ tí ọmọkùnrin yìí pariwo ẹ̀ síta wípé ọba Olúwo wà nínú secret cult, ó dẹ̀ fẹ́ pa òun? Ṣé tòótọ́ ni? Kí kábíyèsí wá sọ, kí ni kábíyèsí lọ ṣe ń bẹ̀? Ṣé wọ́n lọ ka tàbátì àdáná, àbọ̀ lọ fa tíra, àbọ̀ lọ fa tẹ̀síbíù nínú ẹgbẹ́ òkùnkùn? Ọmọkùnrin yẹn jẹ́ kó yé wa nínú fídíò wípé video evidence tó mo bọ̀. Kí ló ń ṣe kiri báyìí? Ìwọ kìgì bá ìrànjú mọ́ system mi kókó bó ṣe ṣe wà mí gbàjarè. Kí ló kan lù ẹ́? Yà mo bọ̀, a máa gbọ́ one by one kọ́kọ́. Something is fishy here. Yes, mo ti reset. So ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share. Màá gbé fídíò yẹn sókè sí kí gbogbo yín gbọ́. Kábíyèsí, His Royal Majesty, flag mi. Ah, ẹ fi ṣó ilẹ̀, mi ò ní pẹ́ bẹ́ẹ̀, èmi ò pẹ́ lórí ètò. Ẹ má flag. Ẹ̀yin tí TikTok, máa wá fi wọ̀nyí. Ẹ jẹ́ kó fún àwọn tó wà ní studio bíbá iná. Ẹ bá wa ṣí ètò. Kábíyèsí, èmi ò bá tìjà wá o. Èmi wá bí yín ni pé fídíò tó ọmọkùnrin yìí ṣe, ṣé tòótọ́ ẹ̀yin lápàyàn tẹ́ ń pe àwọn ọba ilẹ̀ Yorùbá lápàyàn? Ṣé tòótọ́ lẹ wà nínú ẹgbẹ́ òkùnkùn? Ẹ rí pé mo tún lo ẹ, mo pọ́n yín lé, mi ò disrespect orí adé. Ẹ ṣé tòótọ́ apàyàn ni yín? Lẹ wá wẹ́ni tẹ fẹ́ rope, lẹ wá wẹ́ni tẹ fẹ́ máa parọ́ mọ́ ní ilẹ̀ Yorùbá, lẹ fi bọ́ síta tẹ́lẹ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá apàyàn ni wọ́n. Kábíyèsí tẹ́lu one, ọmọ Olúwo tilẹ̀ Ìwó, ṣé tòótọ́ apàyàn ni yín? Tòótọ́ lẹni kọ́ lọ gé orí ọmọ ọlọ́mọ ẹ̀yà bíi ọmọ ayé? Ṣé tòótọ́ lẹ wà nínú secret cult? Ìbéèrè lèmi béèrè o, gẹ́gẹ́ bí ohun tí a rí níta yìí o. Fídíò yìí, mo come across ẹ̀ lọ́dọ̀ blogger kan ni. Nígbà tí mo rí blogger yẹn tẹ̀sí edit ẹ̀, bó bá ṣe máa ń ṣe tó máa sọ̀rọ̀ sí, ó kọ́kọ́ ṣe mí kàyéfì pé ọba Olúwo bá wo èó tẹ́lu bàbá mùsùlùmí kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Mo sáré gbọ̀n lọ sórí péjì yẹn síta gangan, ọmọ tó ṣẹlẹ̀ sí ṣẹ́rígbà tí mo wá dórí péjì ọmọ yẹn, fídíò tí mo rí bẹ̀ tọ́mọ yẹn fi ń pariwo síta, ó fẹ́ tó fọ̀. Mo wá download méjì péré nu ẹ̀ pé ah, nǹkan tó tó yìí ṣẹlẹ̀, ọmọ yìí ń pariwo síta tó tó yìí. Kì í ṣe fídíò kan ló ṣe, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin. Àwọn èèyàn dẹ̀ dákẹ́. Ṣé ẹ̀fún ni àbẹ́ẹ̀dì? Kí ló dé tí àwọn èèyàn ò lè gbé kinní kí ikú kó rí ọmọ ọlọ́mọ dá? Kí ló dé tó jẹ́ wípé tó bá ti fẹ́ pa àwọn ọ̀dọ́ wa ní ìlú Nàìjíríà yẹn, tí àwọn ọmọ yìí bá ń pariwo síta, wọ́n fẹ́ pa wọ́n o, ẹ gbà wọ́n o, gbogbo ayé ẹ gbà wọ́n o, why tí àwọn èèyàn ò kí ń dìde láti rescue wọn? Ọmọ yìí tí wọ́n ń pariwo, Very Dark Man gba owó, because wọ́n ti mọ̀ pé ní ìlú Nàìjíríà sì tẹ́ bá yọ Sunday ọmọ Adéyẹmọ kúrò, olótìtọ́ aláàánú mẹ̀kúnnù kan tó tún wà, òun ni Very Dark Man nínú Nàìjíríà yẹn. The only aláàánú mẹ̀kúnnù tí ò fẹ́ kíyà jẹ mẹ̀kúnnù tó tún wà sí, òun ni Very Dark Man. Ọmọ yìí wá ń pariwo, ọmọ yìí tún ṣe fídíò lórí eré tó tún sá eré lọ, tó tún ṣó gbogbo Ìwó, ó tún ṣó ẹgbẹ́ ti rí inú wọn lóhun wá yìí o, ẹ ṣàánú òun o, tí ẹ bá ti gbúròó òun mọ́, Ọba Olúwo òun ló ní kó lọ pa òun o, òun ní evidence tó pọ̀. Bọ́mọ ìṣe pariwo nìyẹn. Fídíò ọmọ náà ni lára àwọn fídíò tó ti ṣe lélẹ̀. Ẹ jẹ́ gbé sókè. Ó bọ̀ wá o, mo fẹ́ gbé sókè ni o. Ìmọ̀ kan tó dé òkè yìí hang. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ṣáwọn ọmọ kóòtù ló rọjú mọ́ system mi ni? Ẹ́ ṣáwọn ọmọ kóòtù ló rọjú mọ́ ni? Ẹ jọ, ṣó ti ṣó? Ẹ̀yin tẹ́ wà ní YouTube, Facebook, ṣe ti rí fídíò yẹn? Mo ti gbé sókè, mo ti gbé sókè. Ṣó ti ṣó? Ṣó ti ṣó? Ẹ jọ, ṣáàríwò báyìí, bímọ kan tó ṣẹlẹ̀ tí òun fẹ́ move wá sókè. Kí ló ń ṣe kiri náà? Ok, tó bá kọ̀ tí ó wà, ẹ jẹ́ kí n tún lọ tún fídíò yẹn gbé wá bò mí. Ẹ jẹ́ lọ gbé wá. Tí Yorùbá wá wá sókè, kó ṣò ní ojú screen, màá gbé mi wá. I think the video is too wide, that is why ó ti fẹ̀ jù. It's not showing. Yes, I can see it's not showing. Ẹ̀yẹ ṣáà bàbá mi tẹ love like, bàbá mi tẹ love like. Màá wá nǹkan tó ń ṣẹlẹ̀ sí, màá wá jáde. The video is here already. Okay. Having trouble with this gig. Okay, the video is too big. Video yẹn ti tóbi jù. That is why tí o ṣe fẹ́ show. Now ẹ jẹ́ kí n lọ gbé wá ní àti orí fóònù mi. Let me bring it from my phone. Wọn ló ti fẹ̀ jù. Àwọn oníkíní kan fún mi yìí pé the browser is too wide. That is why tí o ṣe fẹ́ show. Ẹ jẹ́ kí n gbé mi wá fún wa. Let me bring it from here. A máa gbé wá láti bí. Mo fẹ́ gbé sí ojú screen kí everybody máa rí fídíò. Bí ọmọ yẹn bó ṣe ń fi àwọn àpá tí wọ́n fún, bó ṣe fi hàn, bí wọ́n ṣe gún ọmọ yẹn lójú. Tó bá kọ̀ tí ò ṣó lójú screen wa láìta láì má sì máa ṣó ẹ̀ lórí fóònù mi. Ẹ wò, ẹ má yẹ kí yẹn gbá wa lásìkò wábi gbà. Tí ó bá ṣó lójú screen, máa ṣó yín lórí fóònù mi. Òun ló mọ tó kọ láyé ẹ̀ tí ò fi fẹ́ ṣó. Now, ṣe bẹ́ẹ̀ gbọ́ mi dáadáa ṣá? Ṣé ẹ gbọ́ mi? Ẹ jẹ́ kí n rí comment tẹ́ bá ń gbọ́ mi dáadáa. Ṣé ojú kíní wa ṣó clear dáadáa? Ẹ jẹ́ gbọ́ mi báyìí. Okay, fine. But now ẹ wá wo fídíò náà, ẹ jẹ́ connect ẹ mọ́ MP. Ẹ wá wò. Ẹ̀yin wo lẹ tún message mi báyìí? Ah, ṣé kìí ṣe ẹ̀yin tẹ́ fẹ́ ra Ọ̀jájá drink lẹ̀ jẹ́ kí gbádùn tẹkọ̀ọ́ da message bò mí? Bí ò ṣiṣẹ́ ní company ọ̀dà Ọ̀jájá náà. Ah, abẹ́rẹ́ ayé mi lóde. Kí n fẹ́ ṣe kankan lórí fóònù mi gan. Àwọn I need the setting ẹlòmíràn lẹ́lòmí tún ti send message mi pé, "Please, how can I get information about this drink?" Ẹ wúre o. Wọn ò jẹ́ gbádùn o. Ẹ jẹ́ bá ránṣẹ́ sáwọn tó wà ní ìcháàjì Ọ̀jájá drink o. Kọ́ lọ settle àwọn èèyàn. A lot of people, they need the products. Wọn ò jẹ́ kí n sinmi. Please. Message ti kún orí fóònù mi. Now, ẹ má dá ọba tẹ́lu yẹn lò, kò fẹ́ ká ṣó o, kò fẹ́ ká pariwo síta. Àwọn ọmọ ẹyẹ yẹn bọ́ ṣe máa ń ṣe ni àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yẹn. Because I don't know the reason why tí gbogbo ẹ̀kọ́ dẹ̀ wá hang báyìí. Wọ́n ṣe ẹ ni àbí wọ́n ló ń ṣe nǹkan? Mo ń bọ̀, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ilẹ̀ tí kẹ o. Yes. Now ẹ wá wo fídíò náà. Ẹ mo ti connect ẹ mọ́ MP. A máa gbọ́ dáadáa láti ibi báyìí, máa ṣú ẹ̀ fún wa. Ṣé tòótọ́ ni ọba Olúwo ló wà nínú? Ah, kí ló ń ṣe kíní ilé ní báyìí? A máa ṣe ó ń play nínú studio bí kò dẹ̀ ṣó lójú screen. Ah, now ẹ jẹ́ àjọ gbọ́n bíbá jáde. Ẹ̀yin ọlọ́jàjà drink máa bẹ̀rẹ̀ sí ní block yìí o, tẹ́ bá ti jẹ́ kí n rí fóònù mi lò. Òun nìyí. Fóònù mi tún jábọ́, kò sí wàhálà. Ó rárá gbàyà.
Evidence.
Fóònù mi rárá gbàyàdákú. A máa ṣe ṣó eléyìí, a máa pariwo síta because ojú gbogbo wa lọ́mọ Olúwo náà ṣe jòkó tó bẹ̀rẹ̀ sí ní pariwo àwọn nǹkan apààyàn ni wọ́n o, ẹ̀jẹ̀ èèyàn ló fi bọ ètùtù, ẹ̀jẹ̀ èèyàn ló fi ṣe. Ó wá dúró káyé títí ẹ̀sìn àkàrà wá fẹ́ tún sépo. Ṣùgbọ́n pé mo respect ẹ látẹ̀kọ́ mi ní respect ẹ mọ́ sí, màá là á mú ẹ ní kòbàkòbà kòbàkòbà ni màá là á mú ẹ. Mo fẹ́ connect ẹ mọ́ MP náà, kò tún fẹ́ connect. Bluetooth wo ló wà ní títọ́ again? Ẹ ó dà pé ó ti connect. Yeah, ó ti connect báyìí tí màá ṣe. I can't connect again. Ìtàn Bluetooth kankan sílẹ̀. Ẹ jẹ́ fún mi one minute, ẹ jẹ́ wo earpod mi. If my earpod is on, kò ní ṣiṣẹ́. Àpò wa hàn náà. Méjèèjì wà níbí. So kí ló ń ṣẹlẹ̀?
Ọba Nàìjíríà ló wà ní ìwò. Ọba.
Ó ní gobe o, kò play o, kò fẹ́ connect o.
Ṣé ẹ ti Orúkọ.
Oh, mo dẹ̀ fẹ́ kí everybody máa gbọ́ dáadáa. Ẹhẹ́n, ó ti connect báyìí, good. Mo ti gbọ́ sound yẹn.
Ọba Nàìjíríà ló wà ní ìwò. Ọba olórí burúkú eléyìí.
Kò connect náà o. Ó dẹ̀ fún mi sound bí kò ti connect. Ẹ má bínú o, ẹ jọ̀ọ́. Mo fẹ́ kí gbogbo wa gbọ́ dáadáa. Ẹ jẹ́ kí n fún MP yẹn ní lọ́nà. Bóyá tó ṣe padà nìyẹn. O ọbí ọmọ olóríire tí ó jókòó sí ṣọ́ọ̀bù fún mi lánàá, ó ti lò ó pa. Ó dà kó ti ṣiṣẹ́ báyìí sí.
Ṣé ẹ ti ṣé ẹ ti rí ìwọ wọn?
Ó ti ṣiṣẹ́. Now, ẹ jẹ́ ká wá wo fídíò náà. Ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi pín wọ̀ gbogbo ayé. Ẹ jẹ́ kí wọ́n máa fi wọ̀nyí báyìí, kí wọ́n máa play ẹ̀ láti orí fóònù mi since tó pọ̀ láti bọ́ sí ojú screen ká máa wò ń bẹ̀. So máa share. So ìbéèrè tí ò fàjà, Abdulrasheed Teluwod kábíyèsí, ṣé tòótọ́ lẹ wà nínú ẹgbẹ́ ẹyẹ? Ṣé tòótọ́ lẹ rán èèyàn kó lọ pa ọmọ yìí? Ṣé tòótọ́ lẹ rán àwọn èèyàn kó lọ gé orí ọmọ lọ́mọ? Nítorí kí ni ọmọ náà rèé o? Nígbà tí mo come across sí fídíò yìí ní ọ̀dọ̀ blogger kan lórí Facebook láàárọ̀ yìí, I was like, kí ni mò ń wò yìí? Ẹ mọ̀, tẹ́ bá lọ sí Facebook àtìkọ́ tẹ́ wà láti tẹ́ wà lẹ́ máa bá pàdé ńbẹ̀. Mo kàn rí fídíò yẹn ni, I was like, kí ló ń ṣẹlẹ̀? How can this happen? Báwo lọ bọ́ olúwo ṣe máa ní kó lọ gé orí èèyàn tí everybody dẹ̀ dákẹ́? Bí Mohbad ṣe pariwo ikú títí títí nìyẹn tí wọ́n fi pa Mohbad. Ó wá pa Mohbad tán, ó wá wá justice tí rọ́ kiri. Ẹ bá mi share show. Ẹ̀yin tẹ́ bá wà for the first time, ẹ follow page wa, ẹ follow page wa. Ẹ̀yin tí TikTok, ẹ má gbàgbé láti follow page wa. Ẹ̀yin Facebook náà, YouTube, ẹ subscribe, ẹ follow. Mohbad pariwo pariwo, Mohbad á máa rìn báyìí. Ẹ̀yin èèyàn, nǹkan tó jẹ́ kó ká ìmí lára nìyẹn o. Mohbad á máa sáré báyìí, á máa ṣe fídíò, ṣẹtìrí mi, ṣẹtìrí bó ṣe nà mí, ṣẹtìrí nǹkan tó ṣe fún mi, wọ́n fẹ́ pa mí o, wọ́n fẹ́ ṣe o. Mohbad ṣe bẹ́ẹ̀ o, àwọn èèyàn dìde sí o. Nígbà tó di wípé wọ́n ṣá Mohbad lára, wọ́n ṣe oríṣiríṣi fún ọmọ yẹn, tó ṣe fídíò tí ọmọ yẹn ń ṣe kíni, tó ń pariwo kiri, ẹ wo ara mi, ẹ wo nǹkan tó ń ṣe fún mi, wọ́n ti ṣòwò léṣe, this and that. Àwọn èèyàn sọ̀rọ̀ o. A lot of people dákẹ́ pé kò sí nǹkan tó ń ṣẹlẹ̀. Lọ́dọ̀ tìgbà tó ọmọ yẹn kú tán, irú èmi náà nígbà yẹn, mi ò gbọ́ hip hop, I don't know him, but mo máa ń come across fídíò Mohbad lórí social media. Èmi náà tilẹ̀kùn ẹnu, mi ò dákẹ́ o. Ṣùgbọ́n gbà tí Mohbad kú, èmi náà jẹ́ pánábà sàyàbẹ̀ because 7 days mi ò sùn. I was just seeing this guy in my dream, tó fi mú mi tí mo padà wá bọ́ síta pé ẹyẹ èèyàn bí ọmọ Mohbad wáyé tí òkú Mohbad ò jẹ́ kí n sùn, tí mo fi bẹ̀rẹ̀ sí ní ṣe program gbà yẹn pé a gbọ́dọ̀ rí justice. Lọ́tọ̀ sígbà tí mo rí wípé ọwọ́ táwọn kan dẹ̀ gbé lọ lórí TikTok, wọ́n lè rí justice. Mo dẹ̀ sọ bó tilẹ̀ yẹ pígbà tí mo sọ nígbà yẹn lọ, a lot of people ṣépè fún mi. Tó bá sọ̀rọ̀ pé first person tó kọ́kọ́ ṣe show tó lọ bìsàbìsà lórí ọ̀rọ̀ Mohbad, èmi Lady K ní aṣọ tí mo wọ̀ jọ́nà lọ́hùn, mi ò ní gbàgbé láíláí, tí gbogbo àwọn blogger bẹ̀rẹ̀ sí ní gbé kiri, àwọn èèyàn gbé káàkiri, wọ́n kọ̀ tiẹ̀, tí mo gbé bọ̀bọ̀ kan sókè tó ń wá tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí nínú àwọn that musician hip hop. Aṣọ tí mo wọ̀ jọ́nà ni Lọ́tì ìgbà tí mo rí wípé ọwọ́ táwọn èèyàn dé gbé lọ yìí, wọn ò lè rí justice. Mo dẹ̀ bọ́ta, mo sọ, mo níbi tọ́rọ̀ Mohbad dé dúró yìí sí, ẹ lè rí justice. Mo ní justice kankan kò lè farahàn. Bye.
Interrupt anything?
Yeah.
I'm sorry.
It's okay.
I would never want to interrupt you.
It's okay. What do you need?
I just saw the sign. I live right next door. I thought I'd come and see what you're all about.
Okay.
Is that okay? Are you We taking pictures of you?
Yeah. Yes, I do sell African food. African store.
Is that me?
It's African store.
What's that?
African store.
I know, absolutely.
Yeah, so I sell African food.
Food And you
Yeah. Raw food, not cooked one.
Not cooked.
Yeah.
Already cooked?
No.
No, I have to take it home cooked.
Yes.
But is it ready to be heated up or is it like just component ingredients?
Yes, the ingredients.
Ingredients.
Yeah.
Okay.
Do you eat African food?
Well, I'm not familiar, but I've eaten practically any kind of food in the world.
Okay.
I've never been to Africa.
So which one do you wish to practice to test?
What was that?
Which type of African food do you wish to test?
Jeez, you'd have to tell me what the best introduction food is.
No, actually, we have swallow. We call it eba amala. I don't know, maybe you would like something like that. We have it. Those are the powder here.
So that's stuff.
Yes, these are just sample. The rest are in the store.
And what do I do with the powder?
You have to turn it. It's not something you can easily turn.
So you
Assuming you are from Africa now, it will be easy for you to, yes, yes, Yeah, Yes, Yes.
Add water? Stir it up. Like make pancakes? Put them in a frying pan?
Not in the fry pan. You have to boil the water. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. You have to boil the water. After boiling the water, you pour the powder on it and you started turning it.
Oh, okay.
That is how you make it. Òyìnbó fẹ́ try oúnjẹ wa. Ẹ jẹ́ dóyìnbó lò.
I have no money on me. I just came out for a walk to have a cigarette.
It's okay. It's okay. So you Ẹ jẹ́ máa bẹ́ẹ̀ tó wà lélẹ̀ fẹ́ gbà mí lásìkò. So I'm busy. Maybe when you come, when next you come, we'll talk better. So I'll show you everything inside.
I come any day of the week.
You have to come anytime.
But I also live up north.
Ah, Òyìnbó wọ́n ní ìṣòro díẹ̀.
I have two homes. So I'm here about half the time. Won't forget.
So ìbéèrè tí kò fa ìjà nígbà yẹn náà, bí Mohbad ṣe ṣe nìyẹn. I'm on live program, so I'm sorry.
Okay.
I need to continue my program. Níwọ̀n bàgbà tó ti rajà ìráyè ìjọ wẹ́wẹ́.
Do your thing. I get the heck out of here. Love you.
Okay, thank you for coming.
Okay, okay. Nice meeting you.
Same here.
We'll see you next time.
Okay. So bí Mohbad ṣe ṣe nìyẹn tí ọmọ yẹn fi ṣe kíni tó fi kú. Nígbà tí Mohbad kú tán, a lot of people ò lè sùn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, wọ́n bẹ̀rẹ̀ sí ní complain, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe irú ẹ̀mí náà àròjù àròmú náà tìgbà tí mo rí wípé justice tí wọ́n lè rí níbi tó gbọ́rọ̀ Mohbad lọ, because wọ́n padà sọ òkú ọmọ yẹn di business center. Wọ́n wá fi ọmọ yẹn jẹun lórí TikTok, especially lórí TikTok. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ọmọ yẹn jẹun. But now look at this today. Ọmọ mi ló tún bọ́ síta yìí tó bẹ̀rẹ̀ sí ní pariwo wípé ọmọ Olúwo wà nínú secret court ẹ̀yẹ, wípé ọba Olúwo dẹ̀ ti ní kó wá pa òun. And this guy was showing us some evidence ibi tí wọ́n ti gún lọ́bẹ bí ìgòdẹ̀ni lójú. Bọ̀bọ́ yẹn ṣú ẹ̀, bọ̀bọ́ yẹn ṣe fídíò, kì í ṣe yọkan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin ló ṣe sórí page ẹ̀. Nígbà tí màá dórí page ẹ̀ tí mo lọ wò pé kí ló ṣẹlẹ̀, ṣóòótọ́ lélẹ̀? Thank God wípé ẹni tó gbé fídíò yẹn, ẹni yẹn gbé nígbè tí orúkọ page tí bọ̀bọ́ yẹn fi sí. Ẹ wò wálẹ̀ tí pọ̀jọ́ sí màá jọ mi, á máa jọ fùfú jọ mi. Ẹni yẹn gbé nígbè tó jẹ́ wípé orúkọ page bọ̀bọ́ yẹn ṣò lórí TikTok. Ibẹ̀ ni mo wá ti lọ rí, ni mo wá rí wípé, ah, so kí ni ìtì ẹ̀pọ̀ tó yìí now? Ẹ wá bá jẹ́ ká jọ béèrè lọ́wọ́ kábíyèsí, ṣé tòótọ́ ni kábíyèsí Olúwo wà nínú secret court? Ṣé tòótọ́ ni kábíyèsí Olúwo fi ìsìlámù bojú tí wọ́n wà nínú ẹgbẹ́ òkùnkùn? Kí ló ń ṣe nínú ẹgbẹ́ òkùnkùn? Ṣé kìí ṣe oògùn tí kábíyèsí tẹ́lu ọmọ Olúwo tó ní kó má ṣe mọ́? Ṣé kìí ṣe oògùn yẹn ló ṣe nínú ẹgbẹ́ òkùnkùn? Ṣé kìí ṣe kábíyèsí tí wọ́n condemn oògùn ṣíṣe, tí wọ́n condemn ṣẹṣe? Ẹ bá ṣe ẹṣọ́ yìí o, ẹ̀yẹ yìí o. Ṣé kìí ṣe kábíyèsí yẹn lèèyàn kó wá bọ́ síta ń sìn tó dẹ̀ lóhùn ní evidence tó pọ̀ Gbogbo bó ṣe máa ń lọ sí meeting, ọmọ yìí lòun ní lọ́wọ́. Ó ní kí gbogbo abiyamọ ayé gba òun, kí kábíyèsí ọba Olúwo má pa òun. Ó ní kí Very Dark Man gba òun, ọba Olúwo fẹ́ pa òun. Kábíyèsí, ṣé tòótọ́ ni ìhun tọ́mọ yìí sọ? Mò ń béèrè ni o. Ẹ bá mi share fáwọn media house wọn gbogbo ẹ̀, kí gbogbo wọn kọ́ ṣe kí ni, kọ́ wá bá wa dáhùn sí. Àwọn blogger wọn tó bá wá jáde fún mi, I'm available. Ẹ kọ́ ẹ pé ẹ ti mèmí, ẹni bá wá fún mi, mi ò ní fèsì ẹ. Ariwo ọjà ní máa fẹ́ níyẹn ṣe. Ẹni tẹ́mi bá bá lọ́jà ní máa fèsì. Ẹ ti mọ̀ mí lánàá kó tó dé ni, kó má dàbí wípé mi ò tún rán yín létí rules and regulation mi. Èmi ò kí ń wo ariwo ọjà. Gbogbo blogger tó bá jáde fún mi, because Olúwo ní àwọn blogger tó pọ̀, máa káriwo ẹkún, mi ò ní dá ẹ lò. Olúwo ni màá face. Ẹ dẹ̀ wọ́n pé tí bá ti ní mo máa face èèyàn, ó máa ṣe kí ni, ẹni yẹn máa gbóòórùn rẹ̀. Mo ti máa ṣe fún nítọ̀. That is me. Èmi ò nice dé level yẹn. That is why jẹ́jẹ́ lọ́mọ Èkó mi máa ń lọ, mi ò kọjá àyè mi. Ìbéèrè ni mo wá béèrè. Kábíyèsí, ọmọ náà nìyí, ọmọ náà nìyí. Ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ́ wà ní TikTok, this is the boy which I'm going to play the video now. Gbogbo nǹkan tí ọmọ yìí sọ, ṣé tòótọ́ ni Olúwo ń pààyàn? Tí Olúwo náà jẹ́ kó yé wa wípé àwọn ọba kan ló ń pààyàn nílẹ̀ Yorùbá. Ṣé tòótọ́ ni kábíyèsí ọba Olúwo wà nínú secret court? Ṣé tòótọ́ lẹni kó lọ pa ọmọ yìí, kó lọ gé orí ẹ̀ nítorí ó kọ̀ láti ṣiṣẹ́ fún yín? Irú iṣẹ́ wo lẹ́ ń lo àwọn ọ̀dọ́ fi ṣe? Ìbéèrè ni mo béèrè o.
Ọba olórí burúkú ilé, ọba ilé, ṣé ẹ ti rí ìwọ wọn òru? Àwọn security personnel sọ pé táwọn orí wọn wá gé orí mi, orí wọn wá gé orí mi. Wọn rí orí mi gé, wọn padà kó ogun ẹ̀dá ní. Wọ́n fi ìgò, wọ́n fi gún mi ní ojú. Ọláìsí, ọláìsí, see on my clothes ní òru, because I dey speak truth, because I dey speak truth. Adéwálé Ògùn mú ẹ̀jẹ̀ ní bọ́lá yẹ ibi tó ti rí àwọn tó rán pé kí wọ́n fọ́ ojú mi lọ́bì, kí wọ́n gé orí mi tí wọ́n fi gògùn mi lójú tí wọ́n sá lọ yẹn. Ògùn mú ẹ̀jẹ̀ ẹsẹ̀.
Kò tán síbẹ̀ o. Ṣẹ́gbọ́n tọmọ yẹn sọ bẹ́ẹ̀, ó tún dárúkọ ẹ pé Adéwálé Àkànbí ọmọ Olúwo, ó ló ní pé kó wá gé orí òun, kó wá pa òun. Gbogbo aṣọ ọmọ yẹn kún fún ẹ̀jẹ̀ tó tọ́, ojú ẹ̀ báyìí àpá wà bẹ́ẹ̀. Kì í ṣe fídíò kan, kì í ṣe bẹ́ẹ̀. Yorùbá tún play mi fún yín o. Tọmọ yìí sọ wípé ọmọ Olúwo wà ní secret court. Kábíyèsí, ṣé tòótọ́ ni ẹ wà nínú secret court? Ṣé tòótọ́ lẹ ń pààyàn? Ṣé tòótọ́ lẹ ní àwọn boys tí wọ́n ń pa àwọn èèyàn? Nítorí àwọn fẹ́lẹ́fẹ́lẹ́ bonú kò jẹ́ káríkù àṣebi. Àwọn fẹ́lẹ́fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkù àṣebi. Ṣé tòótọ́ lẹ ń dán mẹ́wàá wò lẹ́yìn tẹ̀dẹ̀ wá sórí social media tẹ́ wá ṣe bí innocent? Ṣé tòótọ́ lẹ wà nínú ẹgbẹ́ burúkú tó wò wàkiwà nílùú Ìwó? Ẹ jẹ́ play mi fún yóyá.
Nàìjíríà mo wà ní Ìwó, ọba olórí burúkú ilé.
Eléyìí kọ́, eléyìí la gbọ́ tán sí, eléyìí la fẹ́ gbọ́.
Very Dark Man, Ìwó king na secret court ẹyẹ ni orí àwọn èèyàn kan wá gé orí mi. Ok, ẹgbẹ́ evidence, wọ́n lọ sí ẹgbẹ́ òkùnkùn ẹyẹ Ìwó king, wọ́n tẹ̀lé àwọn ẹ̀jẹ̀ lọ sí ẹgbẹ́ òkùnkùn ní Ìwó every week, every time.
Kábíyèsí, ṣé tòótọ́ ni? Ẹ̀yin èèyàn, ẹ bá mi ṣó, ẹ bá mi tẹ love, ẹ bá mi tẹ love, ẹ má jẹ́ kó flag wa, ẹ bá mi ṣí ẹ̀ ṣó yìí. Kábíyèsí ọba Olúwo, ṣé tòótọ́ lẹ wà nínú court? Ṣé tòótọ́ lẹni kan lọ gé orí ọmọ yìí? Ṣé tòótọ́ lẹ máa lọ sínú ìpàdé ẹyẹ every week and you keep on coming outside pretending as if you are innocent? Ẹ̀yin lẹ saint jù. Ẹ bá wọn ṣe ẹgbẹ́ kókó, ẹ ṣe ẹgbẹ́ ọ̀pàyò, ẹ ṣe ẹgbẹ́ mùjẹmùjẹ, ẹ ṣe ẹgbẹ́ olórìṣà, ẹ ṣe ẹgbẹ́ abọ̀rìṣà. Ẹ̀yin èèyàn, ó funny àbí kò funny? Ó look strange àbí kò look strange? Is it possible for a young guy to come outside and start saying all this about a king? Is it possible? The boy made more than four videos, keep on calling people for help and keep on repeating the same thing about the royal father, Ọba Olúwo, that is into a secret court. Kábíyèsí, ṣé na true àbí na lie? Ìbéèrè tí ó fàjà. Ẹ̀yin ọmọ Yorùbá, wá ní ẹ má ṣoògùn, wọ́n á ní ẹ má ṣe kíni, kẹ́ má jẹ ewédú, wọ́n á ní ẹ má máa gbó. Ṣẹ́ tí rójú ara yé lóde báyìí sí? Nítorí títí King Abdulrasheed, àìmọye àwọn ẹlòmíì tí wọ́n pàṣẹ ṣe tì, àìmọye ẹlòmíì tó jẹ́ wípé gbogbo ohun tó yẹ kó máa ṣe, òṣàlẹ̀ bàbá ẹ̀ tó yẹ kó lọ máa bọ kò bọ́ mọ́, nítorí ó ti rọ́ba kan tó gba ẹ̀sìn Islam. Púpọ̀ nínú àwọn mùsùlùmí yẹn, ẹ lọ wò wọ́n dáadáa, they were all into what? Secret cults. Wọ́n wà into secret cults, wọ́n ń ṣiṣẹ́ ibi, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ta ẹ̀jẹ̀ sílẹ̀, Wọ́n ṣe oògùn and they will keep on lying to you people. Má ṣoògùn o, má pààyàn o, má ṣe kíní kan. Ìpààyàn tí ẹ̀ dáná, killing people, offence burúkú ni, kò dá láti pààyàn. But telling people wípé ẹ má bọ òòṣà ilé bàbá yín, ẹ má bọ òòṣà ilé ìyá yín, nǹkan burúkú ni, pàǹtí ni. Tó wá jẹ́ pé kábíyèsí yẹn làwa gbọ́ pé wà nínú ẹgbẹ́ òkùnkùn. Ẹ̀yin tẹ́ bá mọ boy, ẹ bá mi sọ fún. This is the boy, let me show his face. Àwọn evidence tó ní tó fi pariwo Very Dark Man, òun ní gbogbo evidence tó proof wípé kábíyèsí Tẹ́lu ọba Abdulrasheed ó wà nínú awo òkùnkùn. Kókó evidence yẹn wá, àmì ìgẹ̀tẹ̀. Kókó evidence yẹn wá fún Lady K, kó wọnú WhatsApp mi wá, kókó wá síbẹ̀ ká gbé síta. We need more evidence about this case. This case is not a case tá a máa jẹ́ kó die down. We need to protect our youth because a lot of youth wà níta bẹ̀yẹn tí àmọ̀ kan tó initiate wọn sí. Hello, hello. A lot of youth wà níta tí àmọ́ orúkọ tó initiate wọn sí. Jẹ́ bí ò jẹ́, jẹ́ bí ò jẹ́ ló fi pa Mohbad. Ṣé bí ò ṣe ló fi pa Mohbad? Mélòó mélòó àwọn youth tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ pa? Mélòó mélòó àwọn ògùn ọjọ́ ọ̀la orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá tí wọ́n ti gba ẹ̀mí wọn láti pàṣẹ wípé kí ni? Wọn ò mọ̀yàn, wọn ò lówó, wọn ò ní power, wọn ò ní connection. Nǹkan mẹ́rin yẹn tó bá ní ní Nàìjíríà, yá máa jẹ́ gan. Nǹkan mẹ́rin yẹn ó ṣe pàtàkì, ó ṣe kókó ní ìlú Nàìjíríà. Ṣùgbọ́n nítorí pé àwọn youth yóò ní, wọn ò ní connection, àwọn olówó, àwọn àgbààgbà ìkà, wọ́n á dẹ̀ ready àti fẹ́ máa lò wọ́n fi ṣiṣẹ́ ibi. Tí àwọn ọmọ ìbá ti wá kọ̀ jálẹ̀jálẹ̀, tí wọ́n reject, tí wọ́n làwọn ò ṣe, wọ́n wá máa fi ikú lé wọn kiri kọ́ bàbá tú àṣírí wọn. Wọ́n máa fi ikú, wọ́n máa fi lé wọn kiri kọ́ bàbá tú àṣírí wọn. Ìbéèrè wa lélẹ́yìí tí mo fẹ́ kí gbogbo abiyamọ ayé, especially ẹ̀yin oníṣẹ̀ṣe, you need to come to this boy aid. Ẹni dà tí wá help ẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ káàárọ̀ ojíire, we need to help this guy because nobody knows tomorrow. Even recent bá ṣe sọ̀rọ̀ yìí, kò sẹ́ni tó mọ pò tó ọmọ yẹn wà mọ̀, bóyá wọ́n ti silent ẹ̀. There is one video again lórí platform bọ̀bọ̀ yìí. Bọ̀bọ̀ yìí ní láti máa sọ wípé ẹjọ́, ẹ ṣàánú mi. Tí ẹ bá ti rí pé òun ṣe post kankan mọ́, kẹ́ mọ̀ wípé ọba Olúwo ni. Ṣé ó possible kí irú this young guy kó dẹ̀ máa fi allegation tí ò rí bẹ́ẹ̀, nǹkan téèyàn ò ṣe, kó dẹ̀ máa fi lo odidi orí adé? That means something is fishy. There is something there. Lọ́mọ yìí ṣe lè bọ́ síta. This is the boy tó fi lè máa ṣe fídíò léra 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 léra, láti máa repeat, láti máa pariwo tóun bá kú, ọba Olúwo ni o. There is one video náà again tó jẹ́ wípé mark ojú ẹ̀mí yẹn ó ti ẹ̀ pọ̀ gan ju mark eléyìí lọ. Kí ló dé sọ bẹ́ẹ̀? Ju wípé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi, ẹ wojú mi, ọba Olúwo ló ní kó lọ máa attack òun, ọba Olúwo ló ní kó lọ máa pa òun. Tẹ́ bá ti wọ́n mọ́, ọba Olúwo ni àlọ́ òun òjò ìrẹ́gbẹ́ ẹyẹ. Kábíyèsí tẹ́lu tẹ́lu ẹkùn ọkọ ọmọ sẹ́ríkì àbọ̀mọ ọmọ bo ni wọ́n gbé sí palace. Ẹjọ́, ṣé tòótọ́ lẹ wà ní ẹgbẹ́ òkùnkùn sà? Ìbéèrè lèmi béèrè o. I'm asking you, sir. Ṣé tòótọ́ lẹ wà nínú ẹgbẹ́ òkùnkùn? Ṣé tòótọ́ lẹ jẹ́ àwọn apààyàn? Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sétò, ẹ pè wọlé, ẹ pè wọlé. Ìwòye títí yín lórí case yìí, ẹ wá sọ. Ṣé ká sọ wípé irọ́ lọmọ ìpamọ́ Olúwo ni àbí kò parọ́? Ṣé ọ̀rọ̀ tẹ́ ẹ wò fídíò yìí ṣó jọ fídíò irọ́? Tó bá jọ fídíò irọ́, ẹjọ́ ẹ̀yin olóye onímọ̀láka yẹ pè wọlé. Tó bá tún wá jọ fídíò tí ò ṣe ti rọ́, mo ṣí ojú òpó sílẹ̀ lẹ́nìí. Calling show ni, calling show ni. Ẹ pè wọlé, ẹ wá bá wa dá sétò yìí, because ẹni tó ń condemn kan, kò yẹ kó tiẹ̀ fi orúkọ kìíní yẹn pè rárá. Kò yẹ kí wọ́n tiẹ̀ pé ọba Olúwo. Èèyàn kan ní, "Do you think he will tell you?" No, I mean people watching us should come back. Okay, did I mean Olúwo will tell us? Ah, tólúwo bá wá sọ fún wa, á jẹ́ wípé àmọ́ Olúwo nìyẹn lórí social media. Kábíyèsí, because you always come outside to talk. Nígbà tó lọ lọ́wọ́ ọ̀wọ̀ kó ọ̀wọ̀ bàbá ńlá yẹn bọ́tẹ̀ wá defend ẹ̀ náà. Ẹni tó ń ṣe allegation kékeré. That is why tí mo sọ pé I want all the bloggers ẹ bá gbé show mi, ẹ bá wa gbé ìbéèrè ni: Olúwo, are you into cultist? This is ìbéèrè. This the video, is it true àbí irọ́ ni? Ẹ ló kọ́là, ẹ káàbọ̀ sórí ètò. Ta ni kọ́là yìí? Bọ́ ṣe ń pè mí, mo ń gbé wọ́n dẹ̀ cut. Ṣé internet àbí kí ló ń ṣẹlẹ̀? Ẹ jẹ́ wo nítọ̀ bóyá àwọn customer dẹ̀ ni. No. Okay. Message wo tún nìyí? Please let this message get to Olóyè.
Just get your phone number. Live program now. Thanks. Okay. À ń yẹ message ọ̀hún wò. Tó bá jẹ́ message tí mo lè pass sólóyè, I will do that. Tí ó bá dẹ̀ ṣe message tí mo lè pass sí wa, I will ignore. So ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa dá sétò, please call in. Ẹ calling show lélẹ̀, calling show. Please and please, I'm begging you, I'm begging you, please, because we cannot ignore this. Kí wọ́n tún mọ́mọ́ ilé, kí wọ́n padà nù. Ìkọ́kọ́ lèèyàn máa ṣe tí ò ní ṣe rẹ̀ mọ́. Ìkọ́kọ́ lèèyàn máa ṣe tó máa tú àṣírí onítọ̀. Tó bá jẹ́ wípé wọ́n wà nínú court, ọmọ Olúwo wà bẹ́ẹ̀, tó ọmọ Olúwo wà nínú court, tó lè jẹ́ pé àwọn ọmọ tó bá ti fẹ́ fagídí wọ́n ní iṣẹ́ burúkú, àwọn ọmọdé yìí kọ̀ tó lè lọ pa wọ́n. A gbọ́dọ̀ expose Olúwo, a gbọ́dọ̀ jẹ́ kí gbogbo ayé mọ̀. Ọdún 2026, ọdún jèrè iṣẹ́ owó ẹni. Ẹni báwo Nigeria politicians bí wọ́n ṣe ń jèrè iṣẹ́ owó wọn. So tí Olúwo bá wà into court, abẹ́ ní court, into courts, a gbọ́dọ̀ jẹ́ kó Olúwo náà jèrè iṣẹ́ owó wọn. You cannot be coming outside and be deceiving ọmọ Yorùbá not to do ìṣẹ̀ṣe, not to do this. You can't. Kéde máa lọ ṣé ní kọ̀ọ̀kan yàrá yín. Ẹjọ́ yìí tẹ́ bá mọ bọ̀bọ̀ yìí, ẹjọ́ torí tó lọ́rùn. This is special announcement. I want people to help me to share this program. If you know this guy, please tell this guy to contact me. I don't like going into people inbox. If not so, mi ò bá ti lọ sínú inbox ẹ lórí page, but I don't like doing that. Mo bá fẹ́, when it comes to this kind of case, bring it. I will not bẹ́ síwájú wá gba information lọ́wọ́ ẹ̀. No, all this information tí ọmọ yìí sọ wípé òun sì ní àwọn ẹ̀rí tó dájú tó máa expose ọba Abdulrasheed wípé ó wà nínú ẹgbẹ́ òkùnkùn, ó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn ọmọ ẹyẹ, ó dẹ̀ ń pa àwọn èèyàn, ó dẹ̀ ń wá àwọn èèyàn kó lọ́ máa gé èèyàn lórí. A gbọ́dọ̀ gbé síta. Àwa fà fọ ayé mọ́ ni, fọ ayé mọ́ generation lélẹ́yìí. Èmi ò sí nínú àwọn tó fọwọ́ bòbò kú bò. Máa fọ́, máa fọ́ báyìí, Elédùmarè á sì tì mí lẹ́yìn, bàbá mi fọ́ mọ́ kí tó yọ pọ̀pọ̀ àtọ́ṣẹ́ tí gan làwọn òun ti yọ tí lọ́ ti fọ́. Ẹ̀yin tẹ́ bá ní information guy, please and please send it to me, send it to me. If truly this guy have more evidence, tell him to bring it out. And Kábíyèsí, I'm not saying you are into it o, but if you are into it, believe me, àṣírí yìí ti tú sà. Tó bá jẹ́ tòótọ́ lẹ wà nínú ẹgbẹ́ òkùnkùn, àṣírí yìí ti tú sà, àṣírí yẹn ò bò mọ́ sà. Tó bá jẹ́ tòótọ́ ni, àṣírí yìí ti tú finally. Ẹ lè máa pe gbogbo wa lọ́dẹ̀ náà. Èyí tẹ́ ṣe nílẹ̀ káàárọ̀ òjìrè lójú òun. Tó bá sọ wípé ọba wo lọba tó bà ilẹ̀ Yorùbá jẹ́, they will point finger at you, Olúwo. Wọ́n máa point finger at you, sir. Fún àǹfààní yìí tẹ́ ẹ ṣẹ̀ dé, let me replay the guy video. In case you know this guy, please talk to him. Tell him that if you have more evidence, solid evidence that shows that Oluwo is into this cultists, he should bring it out. We want to see. I'm ready to spread it. Yes. Ibi líle là ń bá Lady K. Mo ready àti gbé síta. Anything, any evidence tó bá wà, tó bá jẹ́ pé tòótọ́ nìkan tó sọ yìí, kó fún wa ká gbé síta. Èmi á gbé síta, mi ò rọ́yọ̀ ṣẹ́. That is me. I no dey fear, I no dey look face. But tó bá yẹ pé kò rí bẹ́ẹ̀, kí bọ̀bọ́ yìí náà jẹ́ punishment. Tó bá jẹ́ pé òun náà parọ́ mórí adé, ẹ kọ́kọ́ ṣèdájọ́ díẹ̀ fún un, kí ìdájọ́ yẹn má pọ̀, because orí adé tó parọ́ mọ́ náà parọ́ mọ́yọ̀, orí adé tó parọ́ mọ́ náà parọ́ mọ́ ọba kan náà. So ẹ jẹ́ kí n tún fídíò yẹn play fẹ́yìí tẹ́ ẹ ṣẹ̀ dé. Mo mọ̀ pé ọ̀rọ̀ yẹn sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí, ó lè fún a lot of people láti sọ sí because ó lágbára púpọ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ ra Ọ̀jájá drink, ẹ má pa mí nà. Ṣé wọn post kan ni mo post yẹ? Abẹ́ kí mi báyìí, ẹ wo, how can I get much information? Eléyìí tún ṣẹ̀ṣẹ̀ wọlé ni, wọ́n á dẹ̀ tún pé wọ́n á tún send ẹ̀ sí mi báwọn need information about it, àwọn need ọjà. Ṣé mo ta Ọ̀jájá drink ni àbí mo wà Nàìjíríà ni? Ah, wọ́n dẹ̀ da kíní bòmí. Ọ̀jájá drink máa ta gan o, ojú máa ta àwọn enemy gan o. Ah, hey, with nǹkan tẹ̀mí tiẹ̀ rí, ojú máa ta àwọn enemy gan. Ọ̀jájá drink máa ta, ó dẹ̀ máa gbalẹ̀ gbóó káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Lọ́jájá drink máa dé láṣẹ Èdùmàrè, wọ́n máa lọ síwájú ni, kò ní wálẹ̀. Ẹ ṣọ́ra yìí o, ẹ̀yin tẹ́ fẹ́ ra drink, ẹ má yọ mí lẹ́nu mọ́. Mi ò ta drink o, èmi náà kọ́ congrats bàbá mi ni o. Ìdẹ́ ṣáà mo tún congrats gan, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ni mo congrats. Ah, ilẹ̀ Yorùbá ló nìyà, Odùduwà drink ni. Ẹ má ní mí lára jàre. Ah ah, kò tó bá wà kan lórí fóònù ẹ báyìí, ò ní rí. That is why sometimes I don't like to post something, because people will not let me rest. Àwọn èèyàn, they have believe in me pé anything tó bá ti lè rí lórí page Lady K, confirm ni. So they will started coming ṣáá ni ṣáá ni. Ah, ẹ wo fídíò tá à ń wò lọ ń sinmi ìrí mọ́. Ẹ wọ́n ti fi message tí lọ. Lágbára o.
Copyright o, copyright, copyright o. Mo fẹ́ ká lọ sórí page bọ̀bọ̀ yẹn straight. Ibẹ̀ mo fẹ́ lọ sí. Mo lọ kó sí copyright lọ́wọ́. Yes, this is the boy's page. This is the boy page.
Nàìjíríà.
Ẹ wojú bọ̀bọ̀ yẹn, ẹ wojú ẹ, ẹ wojú ẹ. Ṣẹ́ ti rí? Ẹ ti bọ́ ṣe gun lójú ojú ẹ̀ lẹ́wọ̀ yìí o. Orí page bọ̀bọ̀ yẹn ni mo wà yìí lórí TikTok. Ó yá.
Mi ní ojú ní àárín òru ní Ìwó, tákùn mi tápẹ́lẹ́ àwọn ní security personnel táwa sá lọ ní òru yẹn.
Òun ni.
Ogun mú ẹ̀jẹ̀ ogun ọba Nàìjíríà, ó tó ogun ọba Nàìjíríà, ogun mú ẹ̀jẹ̀ yín, ogun mú ẹ̀jẹ̀ ogun security personnel. You say what you come meet me for midnight, for midnight.
Ṣẹ́ ti rí? Ìtara lọmọ yẹn fi ń sọ̀rọ̀ pé how can this be going on? Báwo lọ́ba aládé ṣe máa wà nínú secret court?
Nàìjíríà Ibi tá a ti rí.
Báwo lọ́ba aládé ṣe máa wà nínú secret court tó dẹ̀ máa ní kó lọ ṣáyò? Ìkọ́ra àti ìbínú yẹn ló fi ṣépè báyìí, òun ló fi ṣépè báyìí. Gbogbo aṣọ tó wọ̀ yẹn, ó kún fún ẹ̀jẹ̀ ni. Ó yá, àgbẹ̀.
Tí wọ́n á fi ìgò gún mi ní ojú ní àárín òru ní Ìwó, tákùn mi tápẹ́lẹ́ àwọn ní security personnel táwa sá lọ ní òru yẹn. Ogun mú ẹ̀jẹ̀ ogun ọba Nàìjíríà, ó tó ogun ọba Nàìjíríà, ogun mú ẹ̀jẹ̀ yín, ogun mú ẹ̀jẹ̀ ogun security personnel. You say what you come meet me for midnight, for midnight. Wọ́n fi ìgò, wọ́n fi gún ojú mi, wọ́n sá lọ. Ah, ogun bá wo, ogun mú ẹ̀jẹ̀ ogun yín. Nàìjíríà.
Ẹni yìí ọdẹ mo bọ̀, ẹ jẹ́ tún fún yín níbi orí péjì ẹni mo wà báyìí sí.
Nàìjíríà, ibi tá a ti rí àwọn tí ẹran wá tí wọ́n á fi.
Mo bọ̀, màá gbé àwọn fídíò yẹn wá sí sí. Yes, àwọn fídíò yẹn ni. Àwọn fídíò yẹn pọ̀ gan o.
TikTok, all youth, ọba Ìwó, ọba Ìwó lórí àwọn èèyàn wa, wọ́n kó àdá, wọ́n kó everything wá. Wọ́n ní pé ọba ní ká gé orí mi, kí gbé orí mi sílẹ̀, kí n gbà ní ẹ̀rọ. Mo ní mi gbà. Wọ́n mú ìgò, wọ́n fi gún mi lójú. All youth, ọba Ìwó ó rán wa wá. Ó yá, ẹ máa post fídíò, ẹ máa bọ̀ wá sí Ìwó for midnight. Ẹ̀jẹ̀ ó ti bo gbogbo aṣọ tí mo wọ̀. Wọ́n fi kíní gún ojú, wọ́n fi ìgò tí wọ́n fi gún ojú mi. Wọ́n ní ọba, wọn ní kí òun gé orí wá. Wọ́n ní ọba kó this their rubbish that they worship. Mo ti dá gbogbo ẹ̀rú.
Ṣé ń gbọ́ bẹ́yẹn? Ẹ jẹ́ tó fún yín ní mi. Fídíò wọ̀nyẹn pọ̀.
Nàìjíríà, ibi tá a ti rí àwọn tí ẹran wá tí wọ́n á fi.
Àti gbẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ọmọ Nàìjíríà, mo wà ní Ìwó. Ọba olórí burúkú ilé, ọba ilé, ṣé ẹ ti.
Gbọ́ mi, ẹ bá mi tẹ love like, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, flag mi ni. Kí ló ń ṣẹlẹ̀? Ó lágbára, á máa dá fún yín, daddy mi Ọláwálé. Kí ni ìlágbára o? Maybe you will do a special show for the drink. Yes, I will try to do that. Màá ṣe bẹ́ẹ̀, màá ṣe special show lórí ọ̀rọ̀ drink yẹn, and I will tell people that I don't have access to them, so káwọn èèyàn máa yọ mí lẹ́nu. But let's continue our show. Eléyìí lágbára. Kí ló ṣẹlẹ̀? Mohbad náà kékékékékéké. Ìgbà tí Mohbad ń pariwo, àwọn ẹlòmíì àbọ̀tà wà ló ti mọtí yó. Nígbà tí Mohbad ń pariwo, àwọn ẹlòmíì sọ wá sọ pé ó ti ya wèrè. Nígbà tí Mohbad ń pariwo, àwọn ẹlòmíì ló ti fa kinní yẹn ní. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ̀yẹ ìyọ̀ ẹ̀yìn sí TikTok, ẹ mọ much nípa case Mohbad. Nígbà tí Mohbad náà ń pariwo, tó ń sáré kiri títì, tó kò wọṣọ sọ́rùn, tó wà nínú mọ́tò kiri, gbogbo yín náà lẹ́yìn gbogbo àwọn fídíò yẹn gbà yẹn, kí làwọn èèyàn sọ? Á dá fún yín. Ẹ má jẹ́ ká kọ ignore case bọ̀bọ̀ yìí. Bí Mohbad ṣe ṣe gbà yẹn lélẹ́yìí, a lot of people á ní à ó ti mú nǹkan ní, ó ti mọ tí yóò ní. Even ọ̀gá ẹ̀ Naira Marley gan sọ gbà yẹn, ó ló ní skọ́skọ́, wọ́n ló ní skọ́skọ́, wọ́n ló ti mú nǹkan ní, wọ́n ló ti mọtí ní títí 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 títí. Ìgbà tí Mohbad kú tán, lọ́mọ pọ́mọ lọ́mọ ò ní skọ́skọ́. Ìgbà tí Mohbad kú tán, lọ́mọ pọ́rọ̀ ọtí kan ló ṣẹ̀ṣẹ̀ wá lọ́mọ jáde. Irú eléyìí náà báyìí sì tó ń fi ìbínú pariwo sọ̀rọ̀, tó kọra sọ̀rọ̀ sí, nígbà tó bá wá kú tán, làwọn tó bá wá jẹ́ fan ẹ̀ lórí TikTok, because ó ní TikTok page, ó ní TikTok page tó dẹ̀ máa ń ṣe àwọn fídíò lóríṣiríṣi sórí TikTok, tí ó dẹ̀ sí fídíò bíi wèrè báyìí bẹ́ẹ̀ kò sí níbẹ̀.
Orí page ẹ̀ ni mo tún wà báyìí sí tí mo ti play àwọn nǹkan tí mo play. Kó má jẹ́ pé tó bá wà lọ tán ló máa ṣẹ̀ṣẹ̀ wá lọ máa download gbogbo fídíò tó fi pariwo yìí, lọ́ máa ní àwọn ti pa kinní kan, àwọn ti pa kinní kan, àwọn ti pa kinní kan, lọ́ máa pariwo kiri láwọn ní pé báyìí kásá, báyìí káwòdì bọ̀bọ́ yẹn dẹ̀ pariwo ń gbà yẹn o. Ẹ èmi ò sọ pé Bolúwo wà ní kóòtù o, èmi ò sọ bẹ́ẹ̀ o. I'm just talking pẹ̀lú experience tá a ti rí lórí ọ̀rọ̀ ti Mohbad náà. Nígbà tí Mohbad, a lot of people ṣebí Marlians ni wọ́n fojú sí, ṣùgbọ́n nígbà tí Mohbad kú tó ń sìn, wọ́n ní Marlians ò mọ anything nípa ikú ẹ̀. So eléyìí náà tó sì kó má jẹ́ gbà tó bá wá kú tó lọ́mọ ní kì í ṣe ọmọ Olúwo gan ló pa. But nígbà tó wà lójú ayé sí, ariwo ọba Olúwo ló ń pa pẹ̀lú àwọn security agency wọn, ariwo wọn lọ ní yìí ń pa. So ẹ̀yin èèyàn, ẹjọ́ torí ọ̀nà, kí ni èrò títí yé lórí ọ̀rọ̀ yìí? Kí ni ìwòye yín lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí? Should we just ignore this guy or we should continue láti máa ṣe kíni, láti máa wádìí ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí, kéèyàn mọ èyí tó jẹ́ òtítọ́ níbẹ̀? Bóyá ọmọ Olúwo gangan ló rán wọn níṣẹ́, bóyá lómi ló ń ṣiṣẹ́ tọ́dẹ̀ lórúkọ ọmọ Olúwo, nobody knows. Bóyá Olúwo gangan ló dé ń ṣiṣẹ́ tólúwo dé ń kájọ gbogbo ẹ̀yin mùsùlùmí, kò sẹ́ni tó mọ̀. So we can't ignore this type of videos, we can't. Ẹ̀yin speaker, ẹ̀yin comedian, ẹ̀yin content creator, please and please work on this guy's video, work on this guy video. You need to do something about it. Ẹ má kọ́ ignore kókò kú dànù bẹ́ẹ̀. Ẹ jẹ́ máa gbọ́ lọ.
Ó yẹ wọn wá gé orí mi, ó yẹ wọn wá kán gé orí mi. Wọn rí orí mi gé, wọn padà kó ogun ẹ̀ dání. Wọ́n fi ìgò, wọ́n fi gún mi ní ojú. Ọ̀nà ìsì, ọ̀nà ìsì, see all my clothes.
Ẹ wo gbogbo aṣọ tó fẹ́ jẹ.
Ní òru Because I dey speak truth, because I dey speak truth. Adéwálé mú ẹ̀jẹ̀ ní palace yẹn, ibi tó ti rí àwọn.
Ó ní Adéwálé Àkànbí mu ẹ̀jẹ̀ nínú palace yẹn. Àwọn Olúwo lọ́dẹ̀ sọ fún wa wípé àwọn ọba kan pa èèyàn, àwọn ọba kan fi ẹ̀jẹ̀ èèyàn bọrí. Ẹyẹ èèyàn, kábíyèsí ọmọ Olúwo sọ bẹ́ẹ̀ náà. Kábíyèsí ọmọ Olúwo tó sọ bẹ́ẹ̀ fún wa, òun làwọn padà wá sí fídíò sí tọmọ kan ló fẹ́ gé orí òun, tọmọ yẹn sọ wípé òun dẹ̀ ní evidence tó pọ̀. Ẹ jọ̀ọ́, yìí tẹ́ bá mọ guy ẹni kó inbox mi. My phone number is 431-352-0103. I need more evidence. If what he's saying is true, tell him to send all the evidence to me. We need to protect this guy. We need to protect him because nobody knows tomorrow. Nobody knows tomorrow. Mi ò sọ pé Àkànbí Adéwálé ọba Abdulrasheed ṣe o. Mi ò sọ pé àpàyàn ní kábíyèsí o. But màá sọ̀rọ̀ nípa fídíò yìí. Allegation tó fi kọ kábíyèsí. If kí ló ti pè Rashidi? Mi ò fẹ́ ṣe violence. That is why I'm trying to be nice to you. So kábíyèsí, please sir, if truly you are innocent, you don't know anything about this, you have to come outside and talk, sir, please. You can see the way tí mo fi romance yín lẹ́nu. Mi ò rọjú kí n rọmú ẹ́. Tí bá rọjú, kò sẹ́ni tó máa mú mi sí. Tí bá sì rọmú, máa mú mi sí. Mi ò ní nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ṣe wà, mi ò lè jèrè yín. Tí bá ṣe ni mo fẹ́ jèrè àwọn ọba nílẹ̀ Yorùbá, Àkànbí Ràṣídì ò sínú ọba tí mo lè jèrè. Fact ni mo gbá fún yín. Mi ì lè jèrè yín ní Nàìjíríà pa, mi ì sì lè jẹ́ Canada, ì lè jèrè yín. Bọ́lá bá fi oore mi gan sí lọ́ọ̀, máa sọ fọlọ́pọ̀ lọ́wọ́ oore mi tó fi sọ́wọ́ Ràṣídì Àkànbí, bá mi gbà lọ́, bá mi gbé fún wèrè kí ìpàdé wèrè lọ́nà kó dẹ̀ ra gbé nǹkan mi lé mi lọ́wọ́ kí bàbá tèmi lọ. Kẹ́ lè mọ ibi tí mo hate yín dé sà. Mo hate yín gan. Sí nǹkan méjì ẹ pẹ̀lú ẹni tó balẹ̀ Yorùbá jẹ́. Àgbàlagbà ni yín, ọba ni yín tó ba lórí ohun gbogbo. Kò yẹ kó jẹ́ èyí la máa bá níbi ẹni tó máa condemn gbogbo nǹkan ta ní nílẹ̀ káàárọ̀ òjìrè. Ohun tí mo torí ẹ̀yìn tì í nìyẹn. Àti 2021 tí mo wà lábújá, tí mo dé tán lé competition, wọ́n lé competition against mi. Gbogbo tó jẹ́ èyí tí yóò jù bẹ́ẹ̀ lọ́kọ́ méjì yẹn ni mo dẹ̀ máa hate yín tí Jésù máa fi dé ni. That is me. But tí tó wà lẹ́yìn, tó bá jẹ́ pé innocent ni yín, ẹ jẹ́ ká mọ̀. Tó bá dẹ̀ jẹ́ tòótọ́ ni sà, ah, máa wọ yín o. Ah, èmi máa wọ yín. Èyí tẹ́ bá mọ ọmọdé yìí, ẹ jọ̀ọ́, ó lóun ní evidence, ẹ jẹ́ kí n tún àwọn bẹ̀yẹn play. Ibi tó ti sọ pé òun ní evidence lọ́wọ́, ẹ jẹ́ kí n tún play, ẹ jẹ́ n tún play.
Ọmọ Nàìjíríà, mo wà ní Ìwó, ọba olórí burúkú eléyìí.
No, eléyìí kan ló ti sọ pé òun ní evidence, eléyìí ni.
Very Dark Man, Ìwó king na secret court ẹyẹ ni ó ní àwọn èèyàn kan wá jọ orí. Ok, ẹjẹ evidence, wọ́n lọ sí ẹgbẹ́ òkùnkùn.
Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share.
Wọ́n tẹ̀lé àwọn ẹ̀jẹ̀ lọ sí ẹgbẹ́ òkùnkùn ní Ìwó every week, every time. Very Dark Man, Ìwó king na secret court ẹyẹ ni ó ní àwọn èèyàn kan wá jọ orí. Ok, ẹjẹ evidence, wọ́n lọ sí ẹgbẹ́ òkùnkùn ẹyẹ Ìwó king, wọ́n tẹ̀lé àwọn ẹ̀jẹ̀ lọ sí ẹgbẹ́ òkùnkùn ní Ìwó every week, every time.
Ṣe.
Ẹ ti gbọ́ bá inú Ìwó dẹ̀ lọ́mọ yìí wà, inú Ìwó ló wà tó ti ń pariwo yẹn pẹ̀lú symbols, symbol Ìwó Odídẹrẹ́ yẹn, gbogbo ẹ̀ ó ń ṣò gbogbo ẹ̀ káwọn èèyàn máa ríbi tó ń wà. So kábíyèsí, tó bá ti jẹ́ tòótọ́ ni, Lady K máa wọ yín sẹ́wọ́n ara tí mo ta ẹ̀yẹ èèyàn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sétò, ẹ pè wọlé. Bẹ́ẹ̀ dẹ̀ dá sétò náà, kò sí wàhálà. Ìbí ṣáà ti sọ tẹnu. Ẹ̀yin tẹ́ bá ti mọ bọ̀bọ̀ yìí, evidence tó lóun ní, I'm here to protect him. Tó bá jẹ́ tòótọ́ ní nǹkan tó ń sọ, fídíò ẹ, mo rí pé fídíò eléyìí sì tí mo play tán yìí, àwọn tó ṣí ẹ̀ gan lọ́dọ̀ bọ̀bọ̀ yẹn, àwọn 1,000 plus ni wọ́n ṣí ẹ̀. Àwọn tó wò ó, going to 400,000 people ló ti wo fídíò yẹn. Mo dey expect bí èèyàn 400,000 bí wọ́n ṣe wò lórí page ẹ̀ tó ti ṣe yẹn, ó yẹ ká ti máa rí káwọn blogger ti máa gbé náà. Àwọn blogger ti gbé because ọ̀dọ̀ àwọn blogger kan, ọ̀dọ̀ blogger kan lèmi náà ti rí tí mo fi sáré wá sórí page ẹ̀ pé kí ló ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yìí. Now, gbogbo àwọn tó bá wá wò yìí, ẹ bá wa ṣiṣẹ́ lórí ẹ̀. Àní àfẹ́ kí ikú ọ̀dọ́ mọ́ ní ilẹ̀ wa. Àfẹ́ kó máa initiate àwọn ọ̀dọ́ sínú political thug, sínú ààyè ẹyẹ àlórà. Ìdàkudà ló máa ń padà dà sílùú. Ẹni bá ti ṣe yẹ tó ń ṣàyè tó ń ṣàlórà, especially àwọn ọmọ kéékèèké yẹn, ìdàkudà ló máa ń dà. Àwọn àgbàlagbà tó bá ṣe sì máa maintain, wọ́n máa ní ọpọlọ bó ṣe máa ṣe kíni, bó ṣe máa protect kíní yẹn, bó ṣe máa protect orúkọ títí wọn náà. But àwọn ọmọ ti sìn, wọ́n máa ṣe làwùlàwùlà, wọ́n máa misbehave, wọ́n máa bàlú jẹ́ ni. A ò fẹ́ irú ẹ̀. A fẹ́ kí anybody ba ìlú jẹ́. Wọ́n máa initiate àwọn ọmọ sínú ẹgbẹ́kẹ́gbẹ́, sínú àwọn burúkú. Ẹ bá wa lọ kọ́ factory, factory, factory. Olúwo, kábíyèsí, ẹ lọ kọ́ factory. Mo rí kábíyèsí ẹ, kí ló ti ń jẹ́ náà, bàbá mi yìí, ẹ Aláàfin Ọ̀yọ́, mo rí pàwọn náà ti kọ́. Ohun tá a fẹ́ nìyẹn, competition kan gidi la fẹ́ kí ìjọba wa máa gbé ṣe, competition kan gidi. Kẹ́ máa gbọ́, ibo ni wọ́n ti ṣiṣẹ́? Àpò ṣiṣẹ́ ní company báyìí báyìí báyìí, kábíyèsí báyìí báyìí ló ní, because Ọlọ́run bùkún yín, ilẹ̀ wà, ilẹ̀ wà. Àwọn tó ní ẹnu lọ́dọ̀ àwọn ìjọba Nàìjíríà, wọ́n ṣe sí wọn. Ẹ pè wọ́n jókòó, ẹ pa àwọn senator jókòó, ẹ pa àwọn honourable jókòó, ẹ pè governor jókòó pé náà ilẹ̀ yìí, 100 acre lélẹ̀, nǹkan báyìí láyé fi kọ́ wọ. Governor, ó yá, gbowó sílẹ̀, jẹ́ ká ìdàgbàsókè bàlù nìyẹn, ìdàgbàsókè bàlù nìyẹn. Gẹ́gẹ́ bí program tí mo ṣe ní ànákọ́ ni mo ní tó bá sọ pé àwọn tó ń fìyà jẹ wá nínú Nàìjíríà, tó ń fìyà jẹ àwọn ọmọ Yorùbá, àwọn ọba wa ní. Hello, àwọn ọba wa, àwọn ni wọ́n fìyà jẹ wá ní ilẹ̀ Yorùbá, kì í ṣe politicians. Táwọn ọba wa bá dìde pé kíyà má jẹ wá, wàláì, ìjọba ò ní fìyà jẹ wá, ìjọba ò ní fìyà jẹ wá. That is why nígbà tí mo rí kíní post wípé kábíyèsí wọ́n ti ní company tó produce soft drink, I was so happy. Ẹ lè mọ bínú mi ṣe dùn tó. Ìdùnnú yẹn ni mo fi post ẹ sórí péjì mi. Ẹ wá wà tànà tí mo ti post ẹ, mo ti rí àwọn tó fẹ́ rajà níbẹ̀, mo ti rí àwọn tó fẹ́ ṣiṣẹ́ níbẹ̀, àbí àwọn tó ní truck tó láwọn lè máa lọ bá àwọn èèyàn kó drink níbẹ̀. Ṣé kìí ṣe pé wọ́n fẹ́ ṣiṣẹ́ bẹ́ẹ̀ nìyẹn? Ẹjọ́, ní truck tó bá ní access síbẹ̀, tó bá lọ kó drink, ṣé kò tí ì níṣẹ́ lọ́wọ́? Ṣó máa láyè kàtàkàtà? Ṣó máa láyè pé òun lọ sínú ẹgbẹ́ ayé ẹyẹ lọ́gànjọ́ òru, òun lọ pààyàn? Ṣó máa láyè pé òun kó àdá lọ káyọ̀ kọ́ mọ́lé? Kò lè rí. Thank you, amen. Kò lè rí. Ok, irú gbogbo àwọn ìyá ọlọ́jà tó ti wọnú inbox mi wá wípé kí ìjọba wo làwọn ṣe lè máa gba ọjà ní company yẹn, àwọn ní interest sí. Irú gbogbo àwọn ìyá yẹn náà sì, tó bá jẹ́ wípé àwọn other drink wọ́n gbé náà fún wọn ní ₦10, for example, tí bàbá gbé títí wọn sílẹ̀ ní ₦7, ṣé mo pé change ₦3 yẹn á tún rajà sí, business wọn máa improve sí. And let me tell you one thing, go and write it down: Ọ̀jájá drink máa tà, ó máa lé ọ̀pọ̀lọpọ̀ drink wọlé, àfi tí wọ́n bá ṣe dáadáa lókù. I have not tested it, mi ò mọ bó ṣe rí o, bó ṣe rí ni o, but I'm very sure wípé ó máa ṣe dáadáa. Ọ̀jájá drink máa tà, ó máa lé gbogbo àwọn Coca-Cola ẹgbẹ́, ó máa lé wọn wọlé. Ẹ lọ kọ́ sílẹ̀. Ẹ kò máa rí wípé àwọn èèyàn tó bá débi tó ti fẹ́ ra drink, wọ́n béèrè fún Ọ̀jájá drink because wọ́n fẹ́ wo bó ṣe ṣe. Tó bá dẹ̀ ti rí wípé ó mú yes, òun ni èèyàn máa mú, òun ló máa mú. Ẹ wò gbà tí bóyá kìí tẹ̀ bá dárúkọ àwọn drink yẹn kó má dàbí competition. Drink kan jáde nígbà kan, ọwọ́ ayé gba wèrè ẹ̀. Ó tóbi báyìí, kí n ṣàpèjúwe bí ẹ máa ká, ó tóbi. Nígbà tó jáde nígbà kan, ó lé gbogbo àwọn drink tó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó lé wọlé. Tẹ́ bá dé bàbá mo fẹ́ ra ilé, tẹ́ bá dé bàbá, number one, ó tóbi, ó tún wá dàbí àwọn tó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn èèyàn gba wèrè ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní mú gan. Àwọn èèyàn di distributor lọ. I could remember that time, èmi náà mò ń ta pack, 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 pack drink yẹn, mò ń ta pack, pack, pack. Tẹ́ bá dé store mi báyìí ní Nàìjíríà, ẹ ní báwọn other drink o, òun nìkan lẹ́ bá bẹ̀ tí mo load jọ, tí mo load ẹ̀ jọ, tí mo ń ta kátọ́kátọ̀. Ọlọ́run tún wá mú mi, Ọlọ́run tún wá bá mi ṣe distributor tí mo tún máa gba ra ọjà lọ́wọ́ ẹ̀ kò tún jìnnà sí store mi. So ìwọ tó bá fẹ́ kó ọjà lọ́dọ̀ ẹ̀, ó ní iye tó lè kó, ó ní iye tó máa tà fún ẹ.
So wọ́n tó bá sọ pé bí o fẹ́ ra bí five pack, wọ́n máa direct ẹ̀ wá ní lọ sọ́dọ̀ ìyá alágbájá, because asúmọ́ra wa gan. Èmi náà máa ṣe kí ni, máa tà fún wa. Àwọn tún direct àwọn èèyàn sí mi pé ibi tẹ́ bá ti rí five pack nìyẹn ní iye tẹ́ fẹ́ ra yẹn. Tẹ́ bá máa ra lọ́dọ̀ tiwa bíbá, iye báyìí làwọn máa tún ta fún yín o. Ọ̀dọ̀ títí wọn lèmi dẹ̀ tún kó. Ọdẹ stage kan, èmi ò parọ́ fún yàn, mo máa kó gan láì fún wọn lówó. Later máa wá sanwó, later máa wá sanwó. Kí ni tó ní mo á bá mi load ẹ̀ wá sí ṣọ́ọ̀bù ti tèmi títí mọ́tò bá ti wájà fún ọ, mọ́tò lágbọ̀rọ̀ gọ̀dọ̀. Èló ló ń ta tírélà yẹn nígbà yẹn lọ? 1.8 million nígbà yẹn lọ, 1.8 million lọ́tà. Ó gùn jù pátápátá tó máa fi load àwọn drink yẹn, 1.8 million ni nígbà yẹn. Tó bá ṣe ń ja fún wọn báyìí, lọ́wọ́ máa kó tọ̀dọ̀ mi náà wá fún mi, lọ́wọ́ máa kó wá fún mi. Làwọn tó fẹ́ ra five pack, 10 pack, lọ́wọ́ máa kó lọ́dọ̀ mi ní Nàìjíríà gbà yẹn. Nígbà tí àwọn drink tó kù mi wípé, ah, drink má ti gbalẹ̀ lọ, ó má ti ṣe kíni, àwọn náà ṣe kíni, wọ́n já owó títí wọn wálẹ̀, àwọn náà wá ṣe big. Mi ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀, bó ti jábọ́. Wọ́n wá ṣe big size product wọn tó ń ṣe tẹ́lẹ̀, àwọn náà wá ṣe big size títí wọn láti lè fi bá ìyẹn dọ́gba. So ìwọ tó bá lọ fẹ́ ra mineral tó tóbi, so àfi kó là á. Tó bá là, àwọn méjèèjì wájọ ní big big size, ọjọ́ ni ọjọ́ ṣe competition. Ìgbà tó yá, owó wọn padà di kankan náà, ìkọ̀kan náà ló padà wà nínú Nàìjíríà. Mi wàá mọ̀ ní sí ìmọ̀ o, ó padà di the same price. So Ọ̀jájá drink máa tà. A lot of people ló máa ní interest àti mu drink Ọ̀jájá. Ọ̀jájá mà la pè é, èrò làwọn lè Oòduà drink, ó máa tà dákú. That is why táwọn èèyàn fi jẹ́ kí n gbádùn. Nǹkan tá a fẹ́ láàrin àwọn ọba wa nìyẹn. Ọba kan ti ṣí radio station, mo dẹ̀ mọ̀ pé radio station táwọn ṣí tiwọn, àbòsí ló máa fi ṣe, èébú ló máa fi bú. Yeah, ẹ mọ̀ pé mi ò ní parọ́. Ẹni dẹ̀ tí drink, àwọn èèyàn rí nǹkan fi síkù. Ẹlòmíì last card day, ó lè má jọ ₦100 lọ, ₦100 ọ̀gá oúnjẹ, but wàá gbọ́, tí bá ti lè fi ra one bottle of drink, I'm okay. Gas yẹn máa kúnnú wá ni. Àwọn èèyàn máa dáṣà yẹn Nàìjíríà pé gas máa kún inú, so wọ́n yà tètè lọ. Ẹ máa gbọ́ dúdú lọ́fẹ́, mi ìfẹ́ dárúkọ àwọn drink wọ̀nyẹn. Ẹ máa gbọ́ dúdú lọ́fẹ́ o. Ẹ bá ẹ ti mọ mineral tó jẹ́ dúdú, ẹ máa ní dúdú làwọn fẹ́ o, àwọn òfẹ́ olómi ọsàn. Dúdú yẹn máa jẹ́ kí inú kú, olómi dúdú máa jẹ́ kí inú kú togo ní gas. So a lot of people wọ́n máa fẹ́ mu Ọ̀jájá drink. Ẹ̀yin ọba tó kùnà yìí lè lọ dá Ọ̀jájá, ẹ lọ dá orúkọ títí yín, ẹ fi ṣe bakery kí bread wà, ẹ fi dá rice sílẹ̀, rice business. Bàbá Tinubu ti ṣe bẹ́bẹ́, bàbá ti ṣí border, ẹ lọ kó bọ́ rice wọlé, ẹ gbé orúkọ yín sí. Irú ọba Olúwo tó pariwo ẹyẹyẹyẹyẹyẹ, jẹ́ ká gbọ́ pé Ìwó rice, Ìwó beans. Ẹ̀yin náà ẹ dá factory sílẹ̀, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀, kí gbogbo àwọn youth, ẹ má lò wọ́n fún iṣẹ́ apààyàn mọ́, ẹ má fi àdálé àwọn youth kiri mọ́. Ẹ jẹ́ kí wọ́n ní iṣẹ́, kó lọ látàárọ̀, kó wọlé dé lálẹ́, kó ti rẹ̀ wọ́n, wọ́n máa wọ́ kalẹ̀, wọ́n máa sùn ní. Ìgbà tí mi bá jí lọ́gànjọ́ òru lọ́tọ̀ ló máa rántí pé alẹ́ àná tó bá wọlé dé, òun bá tí ìjẹun kóhun tó sùn, á kò ra bomi, á mú, á sùn padà. Nígbà ó bá lọ bí iṣẹ́ láàárọ̀ ló máa rántí oúnjẹ, ló máa ẹ̀ṣẹ̀ jẹun. Wùtà fẹ́ Nàìjíríà nìyẹn. Nàìjíríà of nowadays, we want all our royal father to help us. Ẹ̀yin la fẹ́ báyìí sí. Kò sí kan tí Nàìjíríà politicians lè ṣe fún wa tí a lè béèrè tó lè ṣe. Ẹ̀yin lẹ lè béèrè lọ́wọ́ wọn tó máa ṣe fún yín. So ẹ̀yin lẹ lè béèrè tó máa ṣe fún yín yẹn, ẹ̀yin yẹn làwọn máa pariwo, la máa pè. Abẹ́gbọ́, ẹ̀yin làwọn máa pè é sí lọ́wọ́ tí mo wà sí yìí. Àwọn bàbá wa ni mo máa pariwo lé lórí láíláílá. Kì í ṣe tìjà o, ẹ má rò bí máa pariwo bú wọn, bí bú wọn o. 2026 la wà yìí, 2026 la wà yìí. Wọ́n ti fi aṣọ, wọ́n ti fi jó mi lẹ́nu, so kò sí ìṣekúṣe ẹnu mọ́. Ẹ mọ̀ pé mi ò tọ́ yòó. So n ta fẹ́ nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn. So àdébí jù bẹ́ẹ̀ lọ lórí ètò. More information about this guy, please and please. Àwọn evidence ọwọ́ ẹ̀ kókó wá, tó bá ti jẹ́ vital evidence ni, màá dà sórí afẹ́fẹ́ kí gbogbo ayé kó rí. Tó bá ní fídíò, according to him, ó lóun ní fọ́tò, òun evidence bí kábíyèsí ṣe ṣe mí sí ní pẹ̀lú àwọn ọmọ kóòtù wọ́n. Tó bá ní, tó bá wo program mi, gbé wá. Ẹ̀yin tó bá mọ̀ bọ̀bọ̀, ẹ bá mi hashtag ẹ̀ ní TikTok, gbé wá, má worry, èmi á bẹ̀ kó síta. Bẹ́ẹ̀ ni màá bẹ̀ dá síta kí gbogbo ayé mọ irú èèyàn tó bọ Olúwo jẹ́. Olúwo yé bóbò wa mọ́kọ́ yé tọ̀ wá. Ẹ wá ra ohun tí mò ń tà. Now back to business. Lady K African Store, mo ti polówó Ọ̀jájá drink. Ẹ wá ra ọjà ti tèmi náà, ẹ wá ra ọjà ti tèmi náà, kémi náà lè dá iléeṣẹ́ lẹ̀ o. Èmi náà fẹ́ ní iléeṣẹ́ Nàìjíríà, àbí kò tó bẹ́ẹ̀ ni? Kémi náà ní Lady K factory. Èèyàn kan ní no more Yorùbá nation, no more Yorùbá nation, Odùduwà nation ni. Bẹ́ẹ̀ ni, Odùduwà nation.
Ó yà wọ́n wá.
Ìṣáàdì sùn àti gbọ́ ọ̀rọ̀ àwọn èèyàn wá kọ́ wá pa ẹ́ àti gbọ́. So now, no more Yorùbá nation, Odùduwà nation ni. So èmi náà fẹ́ ní iléeṣẹ́, mo fẹ́ ní factory, baby of Odùduwà factory. Èmi náà fẹ́ ní Nàìjíríà. Ẹ wá rajà ibi tí sì ti rówó lélẹ̀ ní ilé jalè orí ìṣiṣẹ́ kóòtù, ìṣiṣẹ́ politician, ìṣe politician o.
Is a politician, mo tún tún sọ o. Ẹ wá ra gbogbo mítà. Yes, kí là ń tà ní Lady K African Store? Àwọn aṣọ ìgbàlódé. Ọdún yóò yẹ ilé ìtúnu àwẹ̀ ó ń bọ̀ lọ́nà, Christmas ó ń bọ̀ lọ́nà. Yàtọ̀ sí ọdún gan, ẹ fẹ́ wo àwọn native tó wà pa tó mú yes, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Àwọn aṣọ tó fine dáadáa wà bẹ́ẹ̀. Ká wá padà sórí àwọn oúnjẹ ilẹ̀ wa. Ṣé lùbọ́ iṣu lẹ fẹ́ ni, àbí ẹja, àbí fresh meat àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Ó wà ní Lady K African Store. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ nídìí èlùbọ́ iṣu gidi, ṣe rí èlùbọ́ Lady K, àwọn tó bá mi rà ti mọ̀ mí, èmi ò kí miss èlùbọ́ ti tèmi, both the èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àti èlùbọ́ iṣu. Original one ni, kò ń ṣe mix one. Èlùbọ́ gbódò gidi òun ni mò ń tà. Ẹ mọ̀ pé ọmọ Ìbàdàn ni mí, mo mọ èlùbọ́ tó wà pa dáadáa, so èlùbọ́ tó dáa òun ni mò ń tà. Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ mi náà, fine one ni, correct one, kì í ṣe mix one. Then tẹ bá fẹ́ ra semo, wheat, gàrí Ìjẹ̀bú tó wà pa, ó wà ní Lady K African Store. Ẹ jẹ́ gbé ọmọ Olúwo kúrò, mo bọ̀. Ẹ má bínú, mo fẹ́ gbé ọba yẹn kúrò ni. O ti gbọ́ ọmọ Olúwo kúrò báyìí so that àwọn èèyàn lè máa rí nǹkan tá à ń tà ní store wa. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oúnjẹ ilẹ̀ wa, títí lórí rice ọ̀fadà, ó wà ní Lady K African Store. Ẹ lè Google. 76 Wentworth Street ni mo wà ní Canada, 76 Wentworth Street, Hamilton downtown, south lọ́dọ̀ mi o. Tẹ́ bá ti lọ sórí Google, tẹ́ bá ti type Lady K African Store lórí Google, ó máa gbé location mi wá. Àwọn aṣọ ìgbàlódé tó fine dáadáa, àwọn aṣọ tó mú yes. Tẹ́ bá dìgbà àwọn búbù, ẹ jẹ́ polówó ọjà tẹ́. Ṣé fídíò yóò tí gùn púpọ̀? Ok, ó ṣì bọ́ lábọ̀. Mo pè mí ò kí like kí program tó gùn, mo máa ń like kí n ṣe gbogbo ẹ̀ ní ṣókí ṣókí lọ́bẹ̀ oge. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn aṣọ, àwọn búbù tó fine dáadáa. This one is kaftan, kaftan lélẹ̀ tó dẹ̀ ní gèlè. Ẹ wo designer ìsàlẹ̀, ṣé ti rí? Ṣé ti rí design bó ṣe wà ní front and back nìyẹn nísàlẹ̀. Another colour wà yàtọ̀ sí this colour, another colour ó wà available. Èyí tẹ́ bá ti like nínú àwọn tí bá ti ń show, ẹ máa screenshot ẹ, ẹ máa send ẹ sí WhatsApp mi. Ẹ screenshot, ẹ send ẹ sí WhatsApp mi. Màá sì gbé wa lọ sí inú African store wa náà, African food store wa, màá sì gbé yín lọ síbẹ̀ náà. Ẹ gbé kámẹ́rà lọ bẹ̀ lọ́sàn-án yìí. Owó ni. Ṣẹ́ ti rí? Ẹ wo design yẹn lè, ẹ fi bó ṣe fine. Ìsàlẹ̀ lélẹ́yìí o, front and back ló wà. Ṣẹ́ ti rí? Ẹ̀yin tẹ́ bá lọ size 16, 14, this is your size 16, 14. Eléyìí lè máa lò, búbù ni tó máa dúró re lára yín, tó mú yes. Mo ní àwọn búbù yẹn ní oríṣiríṣi yàtọ̀ sáwọn something like this. Àwọn aṣọ oríṣi bíi tún wà. Òun ni mo ti fẹ́ ta àwọn búbù yìí gan tán, is about to finish. Ṣé ti rí báyìí? Going going gbàgbàgbàgbà, going going gbàgbà. Èyí tẹ́ bá ti like, ẹ screenshot ẹ, ẹ send it into my WhatsApp. Screenshot it and send it to my WhatsApp, to my WhatsApp, to my WhatsApp. Òun ni. So yàtọ̀ sáwọn ilé, ó wà bíbá lóríṣiríṣi. Bóyá kí n dẹ̀rọ ojú kí n fi gbogbo ẹ̀wọ̀n wá. Àwọn colours tó wà, white náà wà o, white colour wà. Ẹ̀wẹ̀ lẹ́yìn sí, ṣẹ́tírí? Ẹ̀wẹ̀ lẹ́yìn eléyìí sí yìí, colour eléyìí, purple ẹ̀ wà with this yellow gold àti another colour ṣá. Mo ní three colour ló kù fún eléyìí. Ẹ wo design yẹn, ó fine. Ọdún yóò yẹ, ọdún ayọ̀ la máa ṣe. Ẹ̀yin tẹ́ wà ní ọ̀nà jíjìn, tẹ̀sí ní Canada, ẹ tètè ra aṣọ yín sí kí tètè bá yín send ẹ̀ so that á lè débẹ̀ kẹ́ tó ṣọdún. Ẹ ti fi kọ́ yín sínú wardrobe yín síbẹ̀. Ẹ wo eléyìí báyìí sí, ìró àti bùbá ni. Ó ní ìró dẹ̀ ní gèlè. Ṣe rí ìró ẹ̀yẹ? Lace àti àǹkárá náà ní ìró. Middle of the ìró, àǹkárá ló wà ńbẹ̀, ìsàlẹ̀ lace ló wà ńbẹ̀. Another colour ẹ̀ náà wà yàtọ̀ sí yellow colour. Ìró àti bùbá lélẹ̀, mo dẹ̀ ní ní size by size. Ìró àti bùbá, ó lọ sí ìdí, ẹ lè lọ fi kí ìdí, ẹ lọ fi kí rọdún. Ó fine, gbọ́dẹ̀ ní gèlè tó tóbi, gèlè ẹ wà tó tóbi, àǹkárá ńlá dẹ̀ ni. Ẹ̀yin tẹ́ bá like ẹ̀, tó bá jẹ́nu TV lẹ tí ń wò mí, ẹ rọra pause TV yín, kẹ́ fi snap ẹ̀. Ẹ mú fóònù yẹn, fi snap ẹ̀. Tó bá jẹ́ orí fóònù, ẹ screenshot ẹ̀. Òun ni. Ẹ̀yin tí tap tap ṣẹlẹ̀, ẹ̀yin tí TikTok, mo máa bá yín jà. Ẹ̀yin mummy rẹ̀, ẹ̀yin daddy rẹ̀, wọ́n lá TikTok máa ń ṣe kíní kan fún mi, kò dáa. Ṣẹ́yìn tí bá ti wá ṣe program, wọ́n máa pọ̀ bíbá. Ṣẹ́yìn tí bá ṣe parí program báyìí pé mo fẹ́ polówó ọjà báyìí, adẹ́wà gbogbo wọn ti kíní yẹn ti kọ́mọ̀ fáwọn fans mi jù lórí TikTok. I don't know why. Ẹ fẹ́ kí n ṣiṣẹ́? Ṣé ẹ fẹ́ kí n tọrọ owó kí n bá wá sórí social media? Ẹ̀yin tí TikTok, Mo sì fẹ́ ṣó ọjà ọ̀bọ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ náà. Ẹ̀yin TikTok, ṣé ẹ fẹ́ kí n máa sọ wípé yá, I send the rose, I send the gift? Ṣé ẹ lẹ fẹ́ kí n máa ṣe? Tó bá ti lè débi pé mo fẹ́ polówó ọjà báyìí, wọ́n ti lọ. I don't know why. Màá dẹ̀ máa rí èèyàn 20, èèyàn 30 lọ́ máa ṣẹ́kù bẹ́ẹ̀. Bọ̀ tó bá yẹ pé ṣe ni mò ń ṣe program lọ́wọ́, ìbàjẹ́ program rọjú ni o, ìbàjẹ́ onífàájì o, a máa pọ̀ bíi mi ò sẹ́ lè sọ pé iye tó téèyàn báyìí ló wà bẹ́ẹ̀. A máa pọ̀ ju Facebook lọ́gán gbà mí. Tí bàbá wa ṣe tán báyìí, màá máa gbọ́ èèyàn 5,000, èèyàn 4,000 ní TikTok. A máa count fún mi pé òwò, but out of that 4,000, mélòó ló rajà? Ẹ̀yin tí TikTok, tó bá yà mí ní máa tọ́ TikTok mímọ́. Ẹ má bínú, èèyàn kan ṣílẹ̀kùn.
Hey guys.
Hi, good afternoon, ma.
Afternoon.
Yes, ma.
What's in the stock?
Ẹ má bínú o, mo ti dé padà, lọ ṣọ́ra ajé ni. So èyí tá à ń sọ lọ, ẹ má flag, mo ti fẹ́ ṣe tán. So ẹ wá bá mi ra ohun tí mò ń tà o. Ẹ̀yin tí TikTok, ẹ̀yin ni mò ń bá wí, ẹ̀yin wọ́n sì lọ tán. When it comes to kí n ṣọ́ra ajé bá àwọn TikTok máa lọ ni ẹ, àfi kí n máa wá, kí n máa wá pariwo, kí n máa wá ranjú. Ṣé bí kankan ni màá ti rówó íńtánẹ́ẹ̀tì sọ? Iná tá à ń lò ṣẹ́gun bọ́ọ̀fẹ́ ni? Ṣé bí kankan ni màá ti rówó ẹ̀ san? Gbogbo tá à ń lò fi ṣe program, StreamYard tí mo lò lásán is 130 Canadian dollar. Ó kù bóyá $2 kó pé 130 every month, every month. Bó ṣe wà yìí sí, ó máa tó expire sí, wàá tún san another 120 something, ọmọ ìyá, $130 fún StreamYard lásán nìyẹn o, kò mú owó íńtánẹ́ẹ̀tì o. So tó bá di pé kẹ wá rajà yìí ti TikTok, ẹ wá lọ tí màá ti ṣe program báyìí, má yà lọ bọ̀. Tó bá jẹ́ ṣe ni mò ń ṣe program tí mo tu bí ejò, ah, wọ́n máa ń gbádùn ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Wá bá mi rajà. Ẹ̀yin tẹ́ bá láwọn èèyàn sí Canada, ẹni kan wá patronize Lady K. Tẹ́ bá léèyàn sí Canada, wọ́n jà mí dá. I have a very very beautiful wares here. Tẹ́ bá léèyàn sí Canada, anywhere tẹ́yìn náà bá wà, ẹ pè mí, ẹ order, bàbá yín send ẹ̀. A lot of things láńtà ní Lady K African Store. A lot of things ló wà ń bíbà, a lot, títí dórí Agége bread. Kò shock yín. We have Agége sweet bread, we have it in Lady K African Store. We have fresh meat, goat meat, ògúnfe aláwọ̀, cow meat, gbogbo ẹ̀ wà bí. Beans powder ó wà, àwọn spiritual products ó wà, àwọn ọjà lóríṣiríṣiríṣi, body cream. Gbogbo ẹ̀yin tẹ́ ní dark knuckle, oil tẹ́ lè lò tó máa jẹ́ kí skin yín kó match, kó rhyme papọ̀, ó wà available lọ́dọ̀ Lady K. Face soap tẹ́ lè lò láti remove gbogbo black spots, ó wà ní Lady K store. Èyí tẹ́ bá ti fẹ́, pè mí. Ọwọ́ aṣọ lọ́lọ́kùn òjọ̀kan, gbogbo ẹ̀ ló kún bíbáyìí. So àdébí jù bẹ́ẹ̀ lọ, mo ti lọ ṣọ́ra ajé, so mo ti waste time díẹ̀, mi ò dẹ̀ fẹ́ kí ó gùn. So a tún máa pàdé ní agbára Ọlọ́run. Ẹ má dẹ̀ má ṣeré kiri. So ẹ bá mi share ètò yìí. Ẹ ṣe gbọ̀n. Yìí tẹ́ bá wà for the first time, ẹ bá follow page wa. Òtítọ́ làwa gbé dání o. Ẹ jọ, ẹni tó bá mu kú mu, ẹ kìlọ̀ fún wọn kó ṣọṣẹ́ o. Ẹ̀mí ò láàárọ̀ o, ẹ̀mí ò pé méjì. Ó dàbọ̀. Ẹ̀yin ti TikTok, ẹ̀yin náà, ẹ ṣeun. Ṣé mo ti cut program? Ó dà pé ṣó ti cut ṣá. Ẹ jẹ́ wo ti Facebook, ṣó ti cut?